Ẹ ṣé o, love and like yẹn, ẹ ṣé, ẹ jẹ́ kó máa pop in bẹ́ẹ̀ yẹn káwọn olóṣùká tó dé. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ọwọ́ tẹ fi ń tẹ ẹ ní fi gbọ́mọ sí i láṣẹ Èdùmàrè. Àríbá ti ṣe àwa rọ́mọ gbégbá.
Gbogbo ẹni bẹ́ẹ̀rì ìwóyà. Ọmọ ẹ ò níyàn kú.
Bàbá Adédayọ̀ Alfred, ẹ káàbọ̀. Ẹ bá mi máa pín o.
Ọkọ ẹ ò níyàn kú.
Ẹ jẹ́ agbérí ìwóyà, èrìwòyà, àyàgbó àyàtọ̀ èrìwòyà ébà. Ọ̀ṣẹ́ àwòkọ́ on point. Ìyá mi Ẹfúntósìn on point ni o. Wọ́n ṣorin fún mi, but mi ò like yẹn tó lè. Mo rẹ́ni kejì Abíọ́dún Káyọ̀dé, ẹ káàbọ̀. Ẹ̀sìn Yorùbá, mo kí yín. Àfọmọyán, ẹ bá mi máa ṣí ẹ o. Mo ṣe ń ṣí ẹ, mo rí pẹ́ ń ṣí ẹ o. Mi tí ì rẹni tó ṣí ẹ yìí o. Kò máa sẹ́ni méjì èèpà àfọmọyán lè fa.
Ṣẹ́bò mi kí n ṣẹ́bò ẹ. Aṣọ rẹ̀ ní ṣẹ́bò rí egungun àtàlà ní ṣẹ́bò rí òrùlé.
Èmi náà gbìyànjú àti pín ni o.
Tí ó lálàlà tí ó fẹ́ gbà á dirí. Ìrànjẹ́ òde ò igi ẹlùjù. Owó táwọn wá ẹlùjù ló wà. Ìrànjẹ́ òde ò igi ẹlùjù.
Ire gbogbo táwọn wá ẹ̀lòjù ló wà.
Ìrànjẹ́ òde ò igi ẹlùjù.
Èébà. Tó bá wù yín, ẹ fi màkósà gbé o. Kò máa sẹ́ni méjì tó ń jẹ ọ̀sẹ̀ àwòkọ́. Orin Ifá ti kúrò ní yẹ̀yẹ́ o, ẹ̀mí àgbọ̀ mi ẹ̀ ẹ̀yin èèyàn o. Orin Ifá ti kúrò ní yẹ̀yẹ́, ẹ̀mí àgbọ̀, ẹ bá mi máa pín o.
Ẹ̀yin èèyàn o.
Tó bá jẹ́ ká ṣe eré Ifá, ọ̀gá ní Ifá ní ọ̀sẹ̀ àwòkọ́ ìbà.
Tó bá jẹ́ ká ṣe eré Ifá, ọ̀gá ní Ifá nìyí, ọ̀ṣẹ́ àwòkọ́.
Orin Ifá tó péjú owó gbẹ̀gbẹ̀.
Tí kì í ṣe forin máa rí máa kọ́ o. Orin Ifá tó péjú owó.
Gbàgbà tí kì í ṣe porin
máa rí máa kọ́ o. Bẹ́ẹ̀nìyàn ò bá ronú jìn.
Bẹ́ẹ̀nìyàn ò bá ronú jinlẹ̀, kò lè bá wa kọ́. Kò lè bá wa kọ́ o. Bàbá Fádàrẹ, mo rí yín o. Ọmọ aládé níyì ni. Kò máa sẹ́ni méjì ló ń jẹ ọ̀sẹ̀ òkò. Àfọmọ tó ń yọ nílé Ifá, orin Ifá tá à ń sọ yìí náà, ó ti kúrò ní yẹ̀yẹ́. Orin ìṣẹ̀ṣe ó ti kúrò ní rádaràda, ó ti kúrò ní ràlẹ̀ràlẹ̀, ó ti kúrò níbi tẹ́ ẹ fi wá sí, ibi tẹ́ ẹ fà àwọn bàbá wa sí nínú ìṣẹ̀ṣe àtàwọn ìyá wa nínú ìṣẹ̀ṣe, ibi tẹ́ ẹ fi wọ́n sí, wọ́n ti kúrò bẹ́ẹ̀, wọ́n ti gbéra. Ẹ mọ̀ pé ọmọ ológo máa ń gbéra ni, gẹ́gẹ́ bí màámi Ọmọlára mi Sunshine, mo rí yín bẹ́ẹ̀, love you màámi. Ẹ mọ̀ pé ọmọ ológo máa ń gbéra ni, wọ́n máa ń gbéra tán. Tọmọ ológo bá máa gbéra báyìí, ẹ wo bí Tani Olohun ṣe gbéra yẹn, ẹ̀hẹ́n. Bó bá máa gbéra báyìí, anything tó bá wà lọ́nà ẹ̀ báyìí, ó máa ń crush ẹ̀ ni. Òun là ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ bá mi máa tẹ̀wọ́ love and like o kán tó bẹ̀rẹ̀ sí ní máa flag ẹ jọ̀ọ́ o. Òun là ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo ẹ̀yin olóṣùká Tẹ́ ń dúró lọ́nà ìṣẹ̀ṣe. Màámi, mo rí yín, love you ma. Bá ṣe bá à ń crush yín lọ́wọ́lọ́wọ́ báyìí ni. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, Ìṣẹ̀ṣe Làgbà. Òòṣàtọ́lá òun ni atọ́kùn ètò yín. Tí ẹ bá ti ń darapọ̀ mọ́ wa, ẹ bá wa máa pín. Ẹ bá mi sọ fún Alára pé mo ti wà níbí ní digbí. Ẹ bá mi sọ fún Ajérò wípé mo ti wà níbí ní digbí. Ẹ bá mi sọ fún Ọ̀rọ̀gùn Léèlà pé mi ọmọ yín kékeré inú ilé yín, mo ti wà níbí ní digbí. Tí ẹ bá ti ń darapọ̀ mọ́ mi, ẹ bá mi máa pín. Ẹ̀yin tiwa, èmi àti 100 tún ni o, gẹ́gẹ́ bí ìṣe wa. Bàbá mi Paul Ononuga, Ọ̀nànúgà, yes, Ọ̀nànúgà. Mo fẹ́, ó fẹ́ kọ́kọ́ jọ orúkọ Yíbò létí mi. Bàbá mi Paul Ọ̀nànúgà, wọ́n ti share ètò yìí. Babaláwo Adédìran Agúnbíadé, ẹ share ètò yìí o, ẹ̀yin là ń ṣe nítorí ẹ̀. Bàbá 100, ẹ̀yin náà ẹ share ètò yìí. Anyways, tá a bá ti jọ lọ live, bàbá 100, mo pè yín lọ́sàn-án yìí, mo ní wípé bóyá nítorí pé mi àti yín àmúra dáadáa, kí ìmúra wa kó kọ́kọ́ máa polówó pé yes, kì í ṣe pé bóyá onídọ̀tí làwa oníṣẹ̀ṣe. Ní ọ̀rọ̀ orí èṣù is not Satan yìí, àwa ọmọ èṣù, ẹ̀ rí bá a ṣe ń ta sánsán ní báyìí. Mo wá pe bàbá 100 pé ó yá o, native ní kẹ́yìn náà wọ̀, torí èmi náà fẹ́ wọ, èmi náà fẹ́ múra ìbílẹ̀ o. Bó tilẹ̀ jẹ́ pé irun ìbílẹ̀ kọ́ ni mo ṣe, oníná ń tanná mo ṣe. Ẹ ṣe, mo like ẹ, àwọn tèmi like ẹ, wọ́n like kí n máa tanná, kí irun mi máa ṣáná sí wọn lójú wàìwàì. Mo wá sọ fún bàbá 100, mo ní bàbá 100, èmi náà fẹ́ múra dáadáa báyìí o, ẹ̀yin náà ẹ lọ wáṣọ ìbílẹ̀ kan wọ̀ o. Lọ́ba láwọn ti kúrò nínú ilé, mo ló tiẹ̀ fi dání. Mi ò like kí n máa present, kí n máa kéèyàn kan tí a jọ wà lórí ètò kan wá máa fine jù mí lọ, so kò dẹ̀ ní da bẹ́ẹ̀ yẹn. So ó ti ẹ̀ da bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe ní fine bẹ́ẹ̀ yẹn, ẹ̀hẹ́n, ẹ gbọ́dọ̀ fine tó mi. Àṣẹ o, bàbá wa Adédìran, but ẹ tí ì ṣí ètò yìí o, mo sì ń rí pé ẹ tí ì ṣí ẹ. Mo ti la bàbá 100 lénìí, mo là yín, ó jẹ́ 1-0 lénìí báyìí. So lórí ọ̀rọ̀ èṣù yìí náà látúnṣì wà. Bàbá 100, ẹ wọlé, ẹ má jẹ́ kó pẹ́ rárá, ẹ bá mi máa pín o. Ẹ kò bá dùn yín, ó ti èmi ṣáà ti win yín ná, mo ti win yín ná léré eléyìí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa máa pín, ẹ bá wa máa pín, ẹ pín, ẹ pín, ẹ pín o. Ọ̀sán la tún ṣe eléyìí omi ò fẹ́ gbọ́ pé a ti sùn àmọ̀gbà tẹ́ ṣe ìgbà àwo ìkòkò bàbá àṣàsùn. Ẹ wo bí mo ṣe rí báyìí ní ìṣẹ́, má ṣe mí lápàtẹ́ má ta o, ìyẹn ni mi ní gbà o.
Ó dùn mí o, ó dùn mí o.
Bàbá 100, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí.
Ó dùn mí, ó dùn mí, ó dùn mí, ó dùn mí.
Ẹ wọ ọmọ náà.
Ọ̀la, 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 a máa recognize one one la máa fi ṣe lọ́la.
Ah, tó bá ti jẹ́ yẹn ni màá tún gbé mi tó tún wọ́ọ̀sì jù báyìí lọ lọ́la.
Ó yá náà o, ó yá náà o.
Ó yá. Bóyá powder lẹ́yìn fẹ́ kùn kí n máa rí àbí lipstick, bóyá powder lẹ fẹ́ fi sétè àbí lipstick lẹ máa fi sẹ́nu, àbẹ́ fẹ́ fi ẹ fẹ́ lórí eléyìí tí mo lò yìí, kò possible. Bóyá ìyàwó yín ni kẹ́ lọ gbé wá káwọn náà wá ṣe ibẹ̀ yẹn ni màá ti wá mọ̀.
Ẹ o,
Àwọn àjọ wá fi gagbága dáadáa.
Káwá ṣe double team.
Ẹ káàbọ̀, bàbá mi Olúkáyọ̀dé Ṣínà, mo rí yín, ẹ káàbọ̀ sà. Bàbá Fádàrẹ Adéníyè, mo rí yín. Màámi, màá pe màámi ọmọ ọmọ Odùduwà náà káwọn náà pín báyìí báyìí bá ṣe wà lórí ètò, so that àwọn èèyàn á lè ní àǹfààní àti máa rí. Ìyá wa Ifánìkẹ́, Ifáminíkẹ́, mo mọ̀ pé wọ́n busy lẹ́njọ́ mẹ́ta yìí, mo rí wọn lórí ètò lánàá, mo rí wọn lórí ètò lánàá. Ẹ káàbọ̀, ẹ bá wa kí gbogbo ilé, bàbá.
Mo ṣe ẹ̀làbọ̀rú, mo ṣe ẹ̀làbọ̀yè, mo ṣe ẹ̀làbọ̀ ṣíṣe. Àkí gbogbo wa kú ọjọ́ ìní o. A dẹ̀ kú ìgbáradì fún ọdún bàbá wa tó ń bọ̀, Èṣù Ọláàlú, on the 24th. So gbogbo àmọ́ pé gbogbo àlà ń prepare níbikíbi tá a wà. So a tún ti délé ní náà again ní o, nítorí bàbá wa náà la tún ti dé fún ẹ. Ó ti yé àwọn tó ti ń bá wa bọ̀ láti lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. So ẹ ká máa bá lọ bẹ̀. Orúkọ tèmi ní Damilọ́lá Mákindé, tí gbogbo ayé mọ̀ sí 100. So ìyẹn ò jẹ́ bó ṣe jẹ́. Mo kí wa káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣeun. Ẹ Mákindé, ẹ dẹ̀ fi akin yẹn hàn nínú orúkọ yín bẹ́ẹ̀ náà lóòótọ́, torí wípé ọmọ akin náà ló máa ń sọ wípé a ní ìlànà yìí sẹ́, ìlànà àwọn baba ńlá mi ni mo fẹ́ dúró ń bẹ̀.
Bàbá wa 100, ẹ rí pé màámi Sunshine wọ́n ti ń kí yín, gbogbo àwọn èèyàn náà ti ń kí yín. Ìyá lóríṣà ẹfún tó sìn wọ́n ń kí yín, wọ́n ní àbòrú àbọ̀yè ó gbọ́ àtọ́ àsúrè wòwò fún yín. Ẹ máa sọ pàṣẹ ni, ìwúre nìyẹn.
Àṣẹ, àṣẹ wá, àṣẹ wá, mo ti gbọ́.
Yes.
Gbogbo wa la máa gbó, la máa tọ́. Àṣẹ.
Àṣẹ o, àṣẹ o, àṣẹ bàbá mi. Ẹ mo gbọ́ lẹ́ẹ̀kan yẹn gbà tí mo pè yín, mo ní lórí ẹ ní lórí ọ̀rọ̀ yìí náà lẹ ṣe jáde kúrò lé. Ṣé ẹ lè fún wa ní kí ló ti ń porúkọ ẹ̀, àbí nǹkan tá a lè gbọ́ ni bóyá ẹ ń sè lọ́wọ́ lábẹ́lẹ̀?
No, mo tẹ̀ lọ sí venue ibi tá a ti fẹ́ ṣe program yẹn, Issue Is Not Satan. So venue yẹn mo lọ take picture fún ẹni tó máa play, fún DJ tó máa play lọ́jọ́ yẹn kan. Nǹkan tá a fẹ́ ṣe tẹ́lẹ̀ ni pé live performance a fẹ́ kó jẹ́ tẹ́lẹ̀, tó yẹ pé a máa gba ìlù, a máa ṣe àwọn everything, but nítorí owó tí ò jẹ́, nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ ètò yẹn ni mo sọ pé nǹkan tó wù wá láti ṣe tẹ́lẹ̀ gangan, owó ìsìn, owó àti time yẹn ni ò ní jẹ́ ká lè ṣe bó ṣe wù wá lọ́kàn, but a sì máa ṣe náà ni. Next day la máa mọ̀ pé a máa plan bigger fún a dẹ̀ máa plan earlier. So mo lọ sí venue yẹn, mo lọ sort stage, mo lọ sort àwọn chairs àti canopy tí a máa lò kàn sáà lè jẹ́ kí àwọn èèyàn tiwa kọ́ wá kọ̀ máa dúró àbí kí òun máa pa wọ́n. So àwọn yẹn ni mo lọ sort ní èní yìí. So kò jẹ́ bó ṣe jẹ́ fún bí ìrìn yẹn ṣe lọ lénìí náà.
Ẹ ṣeun bàbá mi. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá látòrí Ìṣẹ̀ṣe Làgbà Tuntun. Bàbá wa John Ọlálékan Ọládipúpọ̀, bàbá wa Adéníyì, bàbá wa Anthony Adédèjì, bàbá wa Abíọ́dún Ajíbòòṣà, bàbá wa Tèmi Ayọ̀ Adé, bàbá Rasheed Zibili, wọ́n kí yín, wọ́n ní much love, much love, 100.
Rasheed, mo kí yín.
Ok, àwọn family member yín nìyẹn wá ń ṣe family meeting lórí bí àbí ó ti dáa.
Ah, everybody tó ti wà ní ìṣẹ̀ṣe ní family member mi, so ó ti lọ bẹ́yẹn.
Bó ṣe jẹ́ nìyẹn bàbá mi. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, gẹ́gẹ́ bí ìṣe wa, òun náà ni wípé a wá sọ̀rọ̀ nípa ọdún Èṣù Ọ̀dàrà yẹn. A dẹ̀ tún wá fi medium yẹn náà bẹ̀rẹ̀ bèbè lọ́wọ́ ẹ̀yin gbogbo àwa ọmọ Èṣù wípé financial support yín a nílò ẹ̀. Ṣé mo pé tó bá ti dọ̀rọ̀ ní financial support, ẹ̀yin èèyàn wa, ẹ ní fẹ́ dójú tì wá. Ẹ má ṣe wá lápàtẹ mátà lénìí o. Ṣé ẹ ti gbọ́? Torí ẹ̀ mo ṣe make up tì yín lénìí. Ẹ rí pé make up mi oníná ń tanná ni.
Ó dùn mí pé mi ò gbé agbádá mi
Colour pink lélẹ̀, colour kinní kan lélẹ̀, colour oríṣiríṣi. Òun mo gbé gbogbo colour, mo ṣáná wọlé ni o, full colour ni mo gbé wá tì yín lọ́rùn báyìí. Gbogbo àwọn make up yìí nísìnyí àti irun tí mo ṣe yìí nísìnyí, tí bá ní kẹ́ san owó ẹ̀ gan, ẹ jù bẹ́ẹ̀ lọ, ẹ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ìyẹn wá ní kọ́ ni mò ń béèrè lọ́wọ́ yín, bí kò ṣe wípé ẹ má jẹ́ kójú tì wá, ẹ má jẹ́ kójú tì wá lórí ètò tèmi. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń ju love and like, ọwọ́ tẹ fi ń ju love and like yẹn, ẹ ní fi gbọ́mọ sí láṣẹ Èdùmàrè. Bàbá wa Olúwa ṣeun Solomon Olúwatósìn, wọ́n ní bàbá Adéloyà 100%, 100. Bàbá 100 nìkan lẹ̀ ń kí, ó dáná nítorí 100. Àwọn ní àwọn alága àdúró a máa ní nítorí lágbájá mo sọ wípé ó yá máa ṣe gbá máa ṣá nítorí 100, ó yẹ kẹ́ ẹ ṣáná owó lọ wọlé ni o.
Ẹ jọ̀ọ́ o.
Ẹ ṣáná owó wọlé ni o, ẹ ṣàánú wa o lórí ọ̀rọ̀ kí ló ti ń porúkọ ẹ̀ yìí. Kò ń ṣe nǹkan tó yẹ ká wá bọ́ síta láti máa sọ wípé a fẹ́ máa solicit fún owó tẹ́lẹ̀tẹ́lẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀. Ṣùgbọ́n ńgbà tí wọ́n ti kọ́kọ́ dá group ìkọ̀kọ̀ kan sílẹ̀ tó jẹ́ wípé ẹ mọ̀ kí n ṣàlàyé fáwọn èèyàn wa kó lè yé wọn, tó jẹ́ wípé àwọn bàbá wa àtàwọn ìyá wa náà ni wọ́n wà ń bẹ̀, tí wọ́n dẹ̀ ṣe bàbá wa 100 ni wọ́n ṣe agbátẹrù gbogbo kínní. Ṣe mọ̀ gẹ́gẹ́ bí àyọ̀ǹgà táwọn jẹ́, àwọn bàbá wa ní káwọn forefront, káwọn máa lọ bí wọ́n fẹ́ lọ, bí wọ́n fẹ́ lọ bá wọ́n fẹ́ làwọ̀. Ṣe mọ̀ pé àwọn bàbá wa wọ́n ti kó gbogbo ẹ̀ lé wọn lọ́wọ́, wọ́n ti kúrò ní pé kinní kan ẹ̀hẹ́n. So òun ló fà á tó jẹ́ wípé àwọn ni wọ́n ń sáré lọ sọ́tún, tó ń sáré lọ sósì gẹ́gẹ́ bí ẹ̀jẹ̀ ọ̀dọ́ tó sì wà lára wọn. So nínú gbogbo àwọn nǹkan wọ̀nyí náà làwọn fi lè láǹfààní àti rí budget nǹkan tá a nílò àtàwọn ibi tó kù díẹ̀ sí. Òun ló fà á tó fi jẹ́ wípé ìgbà tá a ṣí tí wọ́n ṣí group yẹn, tọ́dẹ̀ ní káwọn bàbá wa àtàwọn ìyá wa tí wọ́n wà ní group kan panupọ̀ láti ṣe kíni, láti pín owó yẹn. Gbà tán máa fi ṣe budget yẹn, wọ́n rí wípé owó yẹn pọ̀ gan-an. Àwọn bàbá wa àtàwọn ìyá wa tán dẹ̀ wà ní group yìí, àwọn náà gbìyànjú gbogbo agbára káká wọn láti fi iye tí wọ́n ní sílẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ máa ju love and like, because mo ń rí wípé ó pọ̀ sí níbòmíì, because ó dà pé wọ́n flag ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ ṣe bàbá 100, ẹ̀yin lẹ̀ ń ju love and like yẹn o?
Bẹ́ẹ̀ni.
Ṣe ti rí bẹ́ẹ̀ yẹn? Ṣó da bẹ́ẹ̀ yẹn, èèyàn wá? Ẹ̀dẹ̀ lẹ́ nífẹ̀ẹ́ Òṣàtọ́lá, ẹ̀dẹ̀ ń sọ 100% I love you. Ṣé ìfẹ́ ẹnu kọ́ nìyẹn? Àwa ò fẹ́fẹ́ ẹnu o, ìfẹ́ I love you torí tọrùn làwa fẹ́, ìfẹ́ lẹ́yẹlé o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa máa ju love and like, love and like. Iyekíye tẹ́ ẹ bá ti ní, òun ni kẹ́ ẹ fún wa lórí ọ̀rọ̀ yìí, lórí nǹkan tá a sọ yìí ni. Bàbá mi 100, ẹ tẹ account number yín síbẹ̀ so that èmi náà tẹ̀ síbẹ̀ ń bì àádẹ́ lè máa continue àwọn nǹkan míì tí a bá tún fẹ́ bá wọn sọ. A lè má ṣe ètò yìí ju bí wákàtí kan àbọ̀ lọ. So tá a máa fi sọ.
Fóònù mi ẹ má bínú ìyá mi. Fóònù mi yìí, mo máa ní fóònù eléyìí, fóònù other phone mi ti kú, so ibi tí màá ti kọ account ẹ, inú eléyìí ni màá ti fẹ́ yọ ọ́ sìn, so mi ò mọ̀ bóyá kíní máa kọ́ tí
Mo ń bọ̀, mo ń bọ̀, ẹ má worry, ẹ jẹ́ ń gbé látòrí kinní kí n paint ẹ̀, kí n paste ẹ̀ síbẹ̀.
Ẹ lè pé kí n máa tẹ̀ gbà yẹn.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn wa, ẹ má jẹ́ kójú tì wá. Ojú òkè ń tinú alẹ́, ojú òdẹ̀ ní ti ẹ̀yin náà láṣẹ Èdùmàrè.
Àṣẹ, àṣẹ.
Iyekíye tẹ bá ní ni o, ẹni Ọlọ́run bá bùn kó bùn wá ní o lórí ọ̀rọ̀ Èṣù Ọ̀dàrà tó jẹ́ bàbá wa yìí náà ni. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, àfẹ́ ẹ lágbájá ẹ̀bẹ̀ ní tàbá ti wá àárí shirt gbà. Mo ti pin account number sórí Ìṣẹ̀ṣe Làgbà tuntun, ó kù Ìṣẹ̀ṣe Làgbà gangan. Ẹ jọ̀ọ́, ẹ lágbájá ṣèbẹ̀ sọ pé a máa rí shirt gbà, adébẹ̀ àárí nǹkan kan gbà. Ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀ o. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀ rárá. Ẹ̀bẹ̀ lábẹ̀bẹ̀, ẹ̀bẹ̀ lábẹ̀ yín o. Ẹ má yẹ kó rí bẹ́ẹ̀. Àwa náà mọ̀ wípé ó easy ká má sọ̀kan yòókù, ṣùgbọ́n nǹkan tẹ́ ẹ bá fẹ́ ṣe, kò sẹ́ni tó máa dín yín lọ́wọ́ ọrú ẹ̀. So bàbá wa, lórí Èṣù is not Satan yìí, kí ni àwọn ìdojúkọ tí ẹ̀ ń rí ń bẹ̀, and then kí ni àwọn nǹkan tẹ́ ẹ̀ ń rí wípé tá a bá tètè ṣe, ó máa fẹ́ mú kíní kí kíní ọ̀hún náà mẹ́hẹ̀ẹ́? Ẹ jọ̀ọ́, ẹ bá máa ju love and like. Ẹ jọ̀ọ́, àwọn olórí burúkú ìtútù dé abẹ́ ṣí èrè ní báyìí. Ẹ mo ń rí lórí kíní Ìṣẹ̀ṣe Làgbà tuntun pé ẹ ń flag ẹ, because mo ń fi another phone monitor ẹ. Tó bá ń flag, ó lè máa hàn lára the real video. Tálífàlà ní bá ń ṣe kíní, àwa ò kí ń débẹ̀ láti ṣe anything tó jọ mọ́ gbogbo nǹkan tẹ́ ń ṣe bí yìí o. Bàbá mi, ẹ gbóhùn sókè. Kí ni àwọn nǹkan tẹ́ lérò wípé ó kù díẹ̀ káàtó tá a bá dẹ̀ mójútó kó tó dijọ́ yẹn, ó lè yọ ọ́ lẹ̀ fún wa? Ẹlòmíì a lè sọ, ẹlòmíì lè lọ gbọ́ irú section níbẹ̀ yẹn, kó dẹ̀ wò pé òkè òun máa pè pé èèlò ni kan bá wa gbé. Ẹ ṣeun.
Yes, ẹ ṣé gan, ìyá mi.
Yes, sir.
Lórí nǹkan tó sì ṣe díẹ̀ tí a fẹ́ try láti achieve ni, cause a fẹ́ yẹ kí àwọn èèyàn wa wá tó yẹ pé omi nìkan la máa fún wọn mu àbí soft drink. At least tó yẹ kí nǹkan kan wà tó tẹ̀ máa tí ò bá ń ṣe oúnjẹ pàṣẹpàṣẹ, cause lọ́kàn wa láti bẹ̀rẹ̀, oúnjẹ la fẹ́ kí everybody tó bá wá síbẹ̀ kó jẹ. Oúnjẹ tó yẹ pé kò ń ṣe pé à ń fún wọn ní biscuit àbí kìíní, oúnjẹ la fẹ́ kó jẹ. But time àti factor owó yẹn ni ò jẹ́ kí a lè tún ro oúnjẹ yẹn mọ́. Àwa ò òkè, kí ni a wá lè ṣe o? La fi sọ pé òkè, a máa ṣe bóyá small chops ni a fẹ́ fi ṣe fún àwọn èèyàn wa tó máa jẹ́ bí refreshment àti drinks. So ìyẹn lórí àwọn ti refreshment yẹn, a ti ń ṣe lọ díẹ̀díẹ̀, but ó sì kù major part tó jẹ́ pé ti small chops yẹn ni ó sì kù ń sìn. Èmi àti ẹni tí ó máa ṣe small chops yẹn a ti jọ sọ̀rọ̀ lénìí, but nǹkan tí èèyàn tá a máa cater fún, tá a fẹ́ cater fún gangan, tá à ń wò pé wọ́n máa wà ń bẹ̀, owó yẹn ṣe díẹ̀ sí nǹkan tí àwa ní àbí sí nǹkan tó wà ńlẹ̀ gan báyìí gan sẹ̀ gan, owó yẹn ṣe díẹ̀. So ìyẹn ni a fi ń solicit lórí ti refreshment ẹ fún oúnjẹ tí àwọn èèyàn wa ò bá jẹ́ ń sìn. So ní other thing tí a tún fẹ́ ṣe ni àwọn èèyàn tó ń bọ̀, àwọn artist wa tó ń bọ̀, because àwọn artist wa tó ń bọ̀, a fẹ́ jẹ́ kí at least tí a bá lè fún wọn ní owó performance, mo wò pé ó yẹ ká tiẹ̀ lè sanwó mọ́tò wọn, cause oníkálukú ibi tó ti ń bọ̀ jìn. So ìyẹn gangan ni à ń wò pé òkè o, àwọn tó ń bọ̀ tó máa ṣe kínní, tí wọ́n bá tiẹ̀ gba owó performance, ká tiẹ̀ ṣe pé òkè, owó mọ́tò yìí.
Ẹ ṣé, thank you for coming.
At least Wọ́n máa appreciate yẹn.
So àwọn yẹn ni lẹ́nìí mo ti sort stage yẹn, mo ti sort àwọn canopy lórí owó tí àwọn ara wa náà tí àwọn ara wa náà ń ṣe náà ni. So tí a bá ti sort ìyẹn sìn yìí, àbí tá a bá ti ṣe ti canopy yẹn, mo ti sort ẹ̀. Tá a bá ti ṣe ti refreshment, a máa mọ̀ pé at least a ti lọ a long way lórí ẹ̀. Tó yẹn ò jẹ́ bó ṣe jẹ́ mà.
Ṣé mọ̀ wípé tẹ́ bá sọ wípé ọ̀rọ̀ olóúnjẹ dé, pé oúnjẹ làwọn èèyàn máa jẹ, èmi to me ò, tẹ́ bá dáná, ó lè má kà á, Coca-Cola ló máa bá dé o, because èrò tẹ́ ẹ̀ expect ló máa dé. Ẹlòmíì ò dẹ̀ nínú méjì agbègbè alamọ bí Nàìjíríà ṣe ń lọ ní ìsìn, yà kó jẹun ni. Àwọn tó ń ṣe party gan, ẹni tí wọn ò pè gan, mo gbọ́ mo yà ló máa pọ̀ jù. So ká máa ní pé irú nǹkan báyẹn fẹ́ ṣe nǹkan bí oúnjẹ, tẹ́ bá lè fẹ́ ṣe nǹkan bí oúnjẹ, tẹ́ bá dáná 3 million, ẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ ni o.
Ó wà lára nǹkan tá a rò náà, exactly.
Tẹ́ bá dáná, bàbá ìyá mi gbé mi sọ́lá làwa ẹ̀ka bọ̀ mà, tẹ́ bá dáná 3 million, ẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ ni, bí ìgbà tẹ́ ń ṣeré ọwọ́ gan ni.
Exactly.
Because ẹ̀ ra oníṣẹ̀ṣe ò ní jẹran màálù, ẹ̀ ra àgbò á sùn yín.
Àgbo, àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn.
Ẹ̀ ràgbò á sùn yín, ẹnìkan á gba oúnjẹ èèyàn mẹ́ta nírú situation Nàìjíríà sìn.
Because nǹkan tí mama, nǹkan tí ó wà lọ́kàn wa tẹ́lẹ̀ ni pé ká ṣe oúnjẹ fún everybody tó bá fẹ́ wá, but bí mo ṣe ti sọ yẹn.
Ẹ jọ, ṣó ń crack? Wọ́n ti flag ètò yìí pa. This is so annoying. Ẹ̀yin tẹ̀dẹ̀ ń wò wá, mú dẹ̀ ní kẹ́ máa ẹ̀yin ò tẹ́ bá tẹ love and like yẹn, kò ní í dá yín lóhùn because you are part of the participants. Àwọn tó ń wò wá ló yẹ kán máa tẹ love and like. Wọ́n ti flag ètò yìí pa before we were 28, wọ́n dẹ̀ ń flag ẹ̀ tó fi wọ 10. Gbogbo ìwọ tó bá wà lórí ètò yìí tó ń flag ẹ̀, láṣẹ Èdùmàrè, láṣẹ Èdùmàrè, ọ̀sẹ̀ yìí ò ní kolẹ̀, ó máa fẹ̀mí ẹ̀ di tọmọtọmọ. Toró lórí burúkú ni téèyàn bá ṣépè fún yín, ọpọlọ yín ò kì í pé, àbí torí pé mo ti make up, wèrè ló wà lábẹ́ make up tí mo ṣe nà, abẹ́ ya wèrè ni. Irú òṣìwò nìyẹn? Gbogbo ẹnikẹ́ni tó bá flag ètò yìí, ìjọ nǹkan ẹ̀yẹ wọ́n máa fi ẹ́ ṣàwátì, ọjọ́ nǹkan ẹ̀yẹ wọ́n máa fọmọ ẹ ṣàwátì, ó máa jọ́jọ́ ìbànújẹ́ fún ẹ, torí nǹkan ẹ̀yẹ làwa ń sọ níbí. Tó bá mọ̀ pé ò fẹ́ gbọ́, wàá kúrò lórí péèjì wa. Kò wọ́n bí sórí mẹ́ja. We were once 28, 20 something, rising up to 30. Ẹ̀ẹ́dẹ̀ máa tẹ̀ mọ́ bẹ́ẹ̀, wọ́n ṣe tẹ̀ mọ́lẹ̀ níjọ́ yẹn nìyẹn gbà 30, 52, wọ́n dẹ̀ tẹ̀, wọ́n dẹ̀ tẹ̀ pa, wọ́n dẹ̀ flag ẹ̀ pa. Ẹnikẹ́ni tó bá dúró síbi ibẹ̀ yẹn, tó bá dúró síbi kíbi tó bá dúró sí, oògùn àfẹ̀jẹ̀ ẹ̀wẹ̀ ni àbóyá wèrè ni. Kí ló dé tẹ máa ń ṣe bí ẹranko báyìí náà? Téèyàn bá bínú sí yín, téèyàn bá rọra ń ṣe péjì ìṣe fídíò ara ẹ̀, ẹ̀ dẹ̀ kúrò ń bẹ̀. Tẹ́ ẹ̀ bá like nǹkan tó ń sọ, èwo ni flagging òṣì? Because kò ní hàn ṣe mọ̀ pé bí màá ṣe ń sọ̀rọ̀ sí ẹ̀rí pọ́n flag, but lórí fóònù mi yìí, ó viewers yẹn lọ́lẹ̀ gidi gan, because wọ́n ẹnìkan ló máa dédé débẹ̀ tó dẹ̀ máa gbọ́wọ́lé flagging yẹn. Ìjọ tí wọn náà bá ti sọ wípé níjọ́ ayé ẹ pé o nídìí ìrànlọ́wọ́ èèyàn kan àbí ìkejì fún ọjọ́ ayọ̀ ẹ, ẹkún ló máa bá pàdé. Ọjọ́ ayọ̀ ẹ yẹn kíkan ló máa ṣẹlẹ̀ ńbẹ̀. Abẹ́yà wèrè ni. Àdàbí tí bá ti wá sórí page any one of you tí mo comment, talkless of pé mo wá flag nìkan ló kù. Tí mi bá ti ṣe bẹ́ẹ̀, gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn tá a bí nínú obìnrin tó ń sọ pé àbí tó ń fọ̀bẹ gbẹ̀bí ẹ̀, tó ń sọ pé òun máa flag ètò tá à ń ṣe lórí ọ̀rọ̀ Èṣù is not Satan yìí, ayé ẹ̀ máa dojúrú ni.
Àwọn ìṣù.
Wàá bá wọn là lọ dé, wàá bá wọn là lọ, wàá bá wọn là lọ gorí ẹ̀ sọnù, wàá bá wọn ràrìn rà á. Torí téèyàn ò bá ṣépè fún yín, ẹ̀ ní lọ. Téèyàn bá ṣépè fún yín, ẹ̀ ní lọ. Ẹnikẹ́ni tó bá ń ṣe bẹ́ẹ̀.
Ìgbésí ayé ẹ̀ máa kan, ó máa kan fún ẹ láàárọ̀, ó máa kan fún ẹ lọ́sàn-án, ó máa kan fún ẹ lálẹ́. O ò ní rí bá ti ṣe, o ò ní rọ̀nà gbégbà. Ẹnikẹ́ni tó bá ń flag ètò yìí, ẹ rò wípé nítorí pé mi ò dẹ̀ kí n ṣépè mọ́ lórí ètò mi, ẹ rò wípé mo ti kúrò ńbẹ̀ ni. Èmi sì la pèpè táyé ṣe àbẹ́ ṣí èrè ni. Ẹnikẹ́ni tó bá ń flag, ó máa pàdánù ẹ̀mí ẹ wá. Gbogbo nǹkan tó ń pa ẹ́ láyọ̀ ló máa padà pa ẹ́ lẹ́kún. Gbogbo bíkíbi tó bá ti yẹ kó yẹ ẹ́ báyìí, ó máa yẹ ẹ́ lẹ̀ fún ẹni. Wàá yọ̀ ṣubú níbi tó o ga dé láyé ẹ̀, wàá yọ̀ ṣubú níbi tó o ti ga. Gbogbo bíkíbi tó bá dé báyìí, ó máa máa tẹ́ ni. Orí burúkú ló máa máa ṣe kiri ní gbogbo ìgbésí ayé ẹ. Ẹja wèrè níbẹ̀ ṣe ṣe ní alẹ́ ẹjọ́ yẹn náà nìyẹn. Ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní flag. Ó dà pé tí bá ti bẹ̀rẹ̀ ètò, ó dà pé mo ti ń soft jù lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Tí bá ti bẹ̀rẹ̀ ètò, èpè ni mo máa fi bẹ̀rẹ̀ abẹ́ ṣí ere ni. Àbí kò fẹ́ yẹ àlà ni. Wọ́n lè débi wọ́n dẹ̀ máa flag, wọ́n dẹ̀ máa flag. Bó ṣe pa ètò yẹn ní last time yẹn nìyẹn. From 52 to viewers, wọ́n dẹ̀ flag ẹ̀ tán. Torí pé à ń sọ̀rọ̀ wípé a fẹ́ ṣọdún èṣù, ìyẹn wá ní issue ti gbèsè ayé yín. Torí wípé à ń ṣàtúnṣe, nítorí pé à ń ṣe àtúnṣe lórí nǹkan tẹ́ ẹ ti bàjẹ́ lórí ilẹ̀ wa, ẹ wá ń dí wa lọ́wọ́. Gbogbo ibikíbi tí ẹ bá ti fẹ́ rí ọ̀nà àbáyọ, ìdíwọ́ àti ìdènà ní tó ń bẹ̀ fún yín. Orí mo ṣe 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 lẹ máa kú sí, kò dẹ̀ ní yọ fún yín láṣẹ Èdùmàrè.
Tó àṣẹ wá.
Mo rò pé ẹ ṣí èrè. Àdàbí tó bá yẹn pé ẹ flag ètò yìí, tẹ́ bá flag ètò yìí, ẹ máa kú bájá ṣe ń kú tòun tògbóró inú ẹ̀ ni. It's better you get out of this place and leave the program if you are not interested in whatever we are saying. Because we didn't come, we did not lu pangolo pé ẹ àti mùsùlùmí ọ à pé mùsùlùmí bí torí ẹ̀yin ló yẹ máa ń ṣorí burúkú kiri ilẹ̀. Ibi tẹ́ tí ń pò pọ̀ kọ ìbànújẹ́ fúnra yín mu, ta ló débẹ̀ rí tó wá flag yín? Àwọn oníjàgídíjàgan, àwọn olóṣì wọ̀kìlù mọ̀, àwọn abìfún radaràdà tí wọn ò lè pa fún wọn mọ́, àwọn èèyàn játijàti, ẹran mọ lásán ìkejì ajá. Ẹ wo ẹ̀yin èèyàn tèmi, tí n bá tún mo ń follow ẹ̀, mo ń máa ń wọ ẹṣẹ́ tírí, mi ò kàn sí lórí ètò lásán ṣẹ́ tírí. Mo ń wò ó gbogbo bẹ́ẹ̀ ṣe ń flag à ní rí níbí, but orí bí ìyẹn ti máa máa rí, because this is a very different profile tí mo fi ń wò. Gbogbo bó ṣe ń flag yẹn, ẹ máa rí bí ẹ máa rí kí view ṣe tí pé viewers ẹ ti ń lọ sókè ṣe ti rí, because ẹni yẹn èpè yẹn ó ti sá lọ.
Very good.
Èpè ò kí ń ṣi ní mú o, èpè ò kí ń ṣi, èpè kò kí ń ṣìyànjà, ègún ní ṣi ní mú, èpè kì í ṣìyànjà. Ẹ fi wálẹ̀, ẹ já ṣe nǹkan wa. A ní kẹ́ má lọ kírun yín, a ní kẹ́ má ṣe ẹrú àlà yín. Àwa tá a dẹ̀ fẹ́ ṣe ọmọ èṣù, ẹ fi wálẹ̀ tí èṣù wa ṣó ti ń yé yín. Kí ló dé wọ́n bí sórí mẹ́ja ni? Bàbá mi, ẹ má bínú jàre.
No problem, ìyá
Tí mi bá da èpè, èpè nìkan ní ọ̀gá wọn. Tí mi bá da èpè, ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? Mo gentle bẹ́ẹ̀ mo ṣe bẹ́ẹ̀ ṣe wò mí ìburú o, mo gentle gidi gan, but tó bá ti sọ pé àwọn fẹ́ tú bòtì àti nọ́ọ̀tì tó ń di wèrè orí mi mú yẹn, ẹ̀hẹ́n.
Ọmọ collect.
So ẹ̀yin èèyàn wa, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ bọ̀, tí bàbá 100 ṣe ń sọ bọ̀ lẹ́ǹkan yẹn, lóòótọ́ kì í ṣe pé bóyá àárí owó gbà lọ́wọ́ àwọn èèyàn, pàápàá jùlọ lórí group tí wọ́n bàbá mi Olúmídé Àìnà, ẹ káàbọ̀ sórí ètò. Bàbá mi, mi tí ìrọ̀wọ́ yín lórí ọ̀rọ̀ èṣù is not Satan yín o. Bàbá mi, màá máa pe gbogbo ẹ̀yin bàbá mi yìí lẹ́yìn. Mo ti sọ, ẹ̀yin náà mọ̀, èmi ò ń pa àwọn èèyàn lórí fóònù àbí máa pè èèyàn kiri pé mo nídìí owó. Tí n bá pè yín, mo respect yín ni mo dẹ̀ nífẹ̀ẹ́ yín ni mo dẹ̀ mọ̀ wípé ẹ respect mi, ẹ dẹ̀ trust mi.
So tó bá ń pè ẹ fẹ́, ẹ ṣeun bàbá mi Prince Adéníyì, bàbá aláìrè owó, ẹ káàbọ̀ o. Tó bá jẹ́ wípé ẹ má dá wọn lóhùn, bàbá ìyá wa Olúbùnmi Òsífẹ̀sọ̀ Adékọ̀yà, ẹ káàbọ̀ bàbá ìyá mi.
Aláhéré owó.
So tẹ bá fẹ́ kí n máa pè yín lẹ́yìn kọ̀ọ̀kan, ẹ̀yin tèmi, mo mọ ẹ̀yin tí mo lè pe o. That's the only language you understand. Bàbá mi Rasheed Zibili, àwọn wèrè ni wọ́n, hashtag wèrè ni. Bàbá yìí like violence language. Ìyá ìpìlẹ̀ ọ̀rọ̀, iṣẹ́ kan ẹ̀yin náà o, ìyá àbèjì, iṣẹ́ kan ẹ̀yin náà, kì í ṣèmi nìkan. Ẹ máa bọ́ síta, ẹ máa ṣe ọjọ́ èṣù is not Satan. Ẹ mọ̀ pé àwọn viewers yín yàtọ̀ sáwọn viewers tèmi. So tẹ bá bọ́ síta, ẹnu tí yín lè dùn, ẹ lè mọ bó ṣe ń kára màsìkí ẹ̀. Bàbá 100 ń bọ̀ lórí ètò yín, ẹ tètè yá bá bàbá 100 sọ o. Ẹ̀hẹ́n, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ bọ̀ lẹ́ẹ̀kan yẹn, ẹ̀yin bàbá mi, wọ́n tún ti bẹ̀rẹ̀. Ẹ ṣí èrè ni è ṣé fún àwọn bíbù yìí ni tí wọ́n fẹ́ káyé wò pé èèyàn burúkú ni mí báyìí. Ẹranko ni yín ni láì ṣe ewúrẹ́. Ewúrẹ́ ló máa ń lé nbì kan tó máa tún padà wá. Èpè ló máa pa yín o. So ẹ̀yin tèmi, bàbá mi Olúmídé Àìná, ọmọ máa rẹ́rìn ibi tán wà yẹn. Ẹ̀yin tèmi, tẹ́ ẹ̀ bá ti tètè dá sí wa, mo máa máa pè yín lẹ́yìn kọ̀ọ̀kan. Èṣù is not Satan day. Kí lẹ fẹ́ bá wa ṣe sí? Ẹ tètè pè mí, ẹ tètè fowó sílẹ̀. Account number ni mo ti tag mọ́lẹ̀ yẹn, mo ti rí love méjì lé lórí. Ìyá ìpínlẹ̀ ọ̀rọ̀, ọ̀rọ̀ náà kàn yín o. Ọ̀rọ̀ gbogbo wa ni, gbogbo àwa tá à ń sọ̀rọ̀ lórí ìṣẹ̀ṣe. Ẹ gbúdọ̀ gbé bàbá 100 jáde, àbí kẹ̀kẹ́ ẹ tiẹ̀ gbúdọ̀ gbé wọn wá sórí ètò yín so that wọ́n á lè wá sọ̀rọ̀. Àwọn èèyàn tó ń wò yín náà, wọ́n á lè fowó sílẹ̀. Ẹnu tí yín lè dùn, ẹ mọ̀ pé mi ní tèmi àfẹ̀pẹ̀táyé ṣe ni mí, ẹnu mi ò dùn. Mi ò mo ń jẹ ṣúgà, ṣùgbọ́n gbogbo ẹ̀ náà bó ṣe ń sọ pé gbogbo ẹ̀ dùn náà ikọ̀ náà ni. À ń gbàdá àmọ́ bó ṣe ń ṣúgà kóòtù nǹkan. Àwa máa ń mọ bó ṣe ń la ọ̀rọ̀ mọ́lẹ̀, bá ṣe ń sòótọ́ ọ̀rọ̀ ń bí ni. Àmọ́ bó ṣe ń sọ pé kìnìkan kìnìkan, àmọ́ bó ṣe ń pẹkọrọ sọ. Ẹnu tí yín dùn ju tèmi lọ. Ẹ ràn wá lọ́wọ́ o. Ẹ̀yin olólùfẹ́ mi, màá máa pè yín lẹ́yìn kọ̀ọ̀kan.
Ẹ jọ̀ọ́ o.
Gbogbo yín pátápátá ni mo máa pè lẹ́yìn kọ̀ọ̀kan pé ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ èṣù is not Satan, because ó dàbí pé orí fídíò yìí gbogbo yín ń sékè, ẹ̀ ń wọ ẹni tó máa kọ́kọ́ pè, ẹ̀ wọ ẹni tó máa kọ́kọ́ drop, ẹ̀ ń sáàbì. Bàbá Afọlábí, Afọlábí Kọ́mọláfẹ́ ẹni, just do your thing, my sister. Thank you, bàbá mi. So mo máa máa pè yín lẹ́yìn kọ̀ọ̀kan. Ọ̀rọ̀ èṣù is not Satan yìí, ó kàn yín. Kí lẹ fẹ́ bá wa ṣe lé lórí? Èèlò lẹ ní tẹ̀lé fún wa? Mo ti ní àwọn èèyàn mélòó kan tí mo fẹ́ pè nísìn, torí you people refused to call. Wọ́n ní bí ẹ bá lè wá bá wa, àwa wà bá yín. Àwa la nílò nǹkan kan lọ́wọ́ yín. Ìyá ìpínlẹ̀ ọ̀rọ̀, mo jẹ́rìí yín jàre. So wọ́n tún ti ń flag. Ẹ máa wò kí níyẹn dẹ̀ máa máa pause. Tó bá ti ń flag, á máa pause. Ẹ máa wo, máa máa sọ̀rọ̀ lọ, ẹ̀yin ẹ focus lórí kíní. Ṣẹ́tìrì ṣe rí pé kíní yẹn pause níbẹ̀ yẹn? Tó bá ti ń flag ní bó ṣe máa ń ṣe nìyẹn. Kò sí nǹkan tó ṣe network. So bàbá 100, Mi ò ń ṣàpàtẹ mátà, àwọn èèyàn mi ni wọ́n fẹ́ máa ṣe bó ṣe wù wọ́n báyìí o.
Ìyá mi. Bóyá wọ́n lè fẹ́ rí yín lẹ́yìn ni.
Tó bá fẹ́ rí mi lẹ́yìn, wọ́n ti pè mí, wọ́n fẹ́ rí mi lẹ́yìn. Gbogbo wọn ń pàdí ni, wọ́n ń pàdí ni. Mi ò dẹ̀ nígbà kí wọ́n pàdí, torí mi gangan fúnra mi, mo máa lọ pè wọ́n báyìí.
Ó yá, ó ti lọ, ó ti lọ.
Kọ́ tí màá lọ gbé káwọn mọ́lé báyìí. Àbí báwo ló ṣe máa ń sọ? Wọ́n máa gbé, màá lọ gbé káwọn mọ́lé.
Ẹ o.
Àbí ṣé mo gbà á? Màá lọ gbé káwọn mọ́lé báyìí.
Ẹ gbà, ẹ gbà, Ẹ gbà.
So mo máa máa pè wọ́n lẹ́yìn kọ̀ọ̀kan, torí àwọn èèyàn wa náà ń gbà mí. Ẹlòmíì ó fẹ́ ṣe, but àwọn kan wà, wọ́n ní character kan tó yẹ pé if you don't ask by yourself, they won't give. Mi ò ṣàpàtẹ mátà o, wọ́n ti pè ó. Hello bàbá mi, ẹ káalẹ́ o.
Mi ò ń ṣàpàtẹ mátà o. Ah, Ẹ káalẹ́ bàbá mi, abẹ́kọ̀ọ̀lẹ̀. Yes sir.
Ẹ kúrọ̀lẹ́, ẹ káàsán, ẹ kú ẹ káàárọ̀, ẹ kú gbogbo ẹ̀.
Ẹ ṣeun o.
Ẹ kú iṣẹ́ irúnmọlẹ̀.
O bàbá Olúmídé Àìná ni wọ́n ń sọ̀rọ̀ báyìí o. Olúmídé Àìná in the house, in the building. Ẹ rà sà.
Ẹ má wọ ẹ̀yin náà mọ̀, ẹ má wọrí, máa ṣe nǹkan bẹ́ẹ̀. Ẹ bá mi ju àkáǹtì ẹ sórí kí ló ti ń pè mí torí mo ń drive lọ́wọ́ báyìí. Ẹ bá mi ju sórí WhatsApp.
WhatsApp, ok bàbá mi, ok bàbá mi.
Park maybe next 5-10 minutes, máa ṣe nǹkan kan síbẹ̀ sínsìn.
Ee, ṣé ń gbọ́ ìlú 5 5 10 minutes? Ẹ̀yin yòókù, ẹ̀yin náà ẹ gbéra o. Ah, ẹ ṣeun bàbá mi, ẹ̀yin lẹ ṣẹ̀ wá lọ́wọ́ nísìnyí. Ọmọ alájẹ ti wọlé dé o, kó máa ró lọ bẹ́ẹ̀ ni o. Màá send ẹ̀ sí yín sí bàbá mi.
Ẹ bá mi ju sórí WhatsApp number mi, so màá lè ṣe iṣẹ́ ti gbọ́.
Ok bàbá mi, ẹ ṣeun, ẹ ṣeun, mo dúpẹ́, màá jù sí ìsìn. Yes sir, yes sir, ẹ ṣeun bàbá mi.
Ẹ máa bí tò lọ, àwọn àwa tí a wà lẹ́yìn yín bí.
Ẹ ṣeun, mo jẹ́rìí yín. Ẹ ṣeun bàbá mi. Yes sir.
Ẹ má wọrí pé wọ́n flag yín ṣe rí ẹni tí ò bá relevant ni wọn ò ní máa wọn ò dẹ̀ ní máa sọ̀rọ̀ sí i. Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe wà ní ẹ ti di àràbà tó ń ṣẹ̀dẹ̀ lot of people. Ẹ ṣáà máa continue, ìgbàrúmọlẹ̀ wà lẹ́yìn yín.
Àṣẹ.
Ọlọ́run rẹ ìgbàrúmọlẹ̀ ò ní jẹ́ kó pa yín tì bí aṣọ tó gbó. Ẹni tí wọ́n bá ti sọ̀rọ̀ sí mọ́, wọn dẹ̀ ti tí ò ti rí ẹni tí ó ń dààmú òun wá jẹ́ pé nìyẹn ò wúlò ń gbòòrò mọ́ nìyẹn. Ẹ mọ̀ pé èyí lọ́mọ tó ń sọ lọ́wọ́ báyìí. Sọ ẹ gbọ́ sọ.
Ah, ẹ ṣeun bàbá mi, mo dúpẹ́ jàre, bẹ́ẹ̀ ń ti yín rí. Ẹ ṣé o, ẹ ṣé gidi gan, ẹ pẹ́ fún wa. Abudi. Ok bàbá mi, bàbá 100 gan máa ti jẹ́ kí gbogbo wa mọ̀, àwọn ni jẹ́ kó mọ̀ lórí ètò yìí.
Àwa mọ́ra wa, ó yẹ kó ti yé yín. Àwọn tá bá sọ kì í ṣe kì í yẹ ni.
Ah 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 ah, mo mọ gba àwa, mo máa ń sọ lórí ètò látijọ́ ta ti bẹ̀rẹ̀ Èṣù is not Satan. Mo máa ń ní àwa oníṣẹ̀ṣe, àwa ò kì í ṣe nǹkan audio. Tá a bá dẹ̀ fẹ́ ṣe, àní ṣe. Tá a bá fẹ́ ṣe, a fẹ́ ṣe náà nìyẹn. A dẹ̀ máa ṣe débi tó lápẹẹrẹ, bó ṣe máa ń rí nìyẹn bàbá mi. Nítorí àwọn irúnmọlẹ̀ wa, wọn ò fẹ́ ké, wọn ò dẹ̀ fẹ́ rọ́.
Bẹ́ẹ̀ni, ẹ kò yé wọn ní, wọ́n dẹ̀ ti máa rí, gbogbo wọn náà dẹ̀ ti ń rí pé tó máa ń ṣe ìṣẹ̀ṣe tó ń ṣèbílẹ̀ tó máa sọ pé bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ náà ni àjẹbẹ́ ní tó máa bí á bí.
Bẹ́ẹ̀ni.
Díẹ̀ díẹ̀ ó máa yá àwọn èèyàn náà torí ṣé mo sọ nǹkan kan jọ sí pé tí a bá fẹ́ mú òótọ́ kakọ̀ fi kankan ṣe experiment, ṣe é rántí?
Bẹ́ẹ̀ni.
Pé ẹ mú Báíbù, ẹ mú Kúránì, ẹ má ṣọ pupa. Kẹ́kọ̀ọ́ owó change kékeré kan kẹ́ fi bóyá 10 10 euro, 20 20 euro, ẹ mú kan ẹ fi sí àárín Bible, ẹ mú kan ẹ fi sí àárín Quran, ẹ wá mú kan aṣọ pupa, òwú dúdú àtòwú funfun, ẹ so mọ́, bóyá òbí lẹ fẹ́ fi sí ni o, bóyá owó ẹyọ ni o, kẹ́kọ̀ọ́ so mọ́, ẹ wá gbé sí three different locations tó yẹ pé àwọn passerby wọ́n máa pọ̀ tí wọ́n máa kọjá ń bẹ, set camera sí kẹ́ máa fi ṣọ́. Akọ̀fẹ́ fi ṣe experiment ká mọ́ bí tóòtọ́ wà. Tí báìbù yẹn náà máa kọ́kọ́ mú torí wọ́n mọ̀ pé bàbá dáríjì wọn lọ́kọ̀ sínú ẹ̀, kò sí tó máa ṣẹlẹ̀. Bọ́n ti kùránì yẹn kán tó wá wọ̀ tó wá wò sí kó má lọ dún gbà wọ́n lójú. Ọ̀sẹ̀ tí ìkẹta yẹn.
Kò sọ ọmọ ẹlẹ́pọ̀n náà.
Àwùjọ láì náà máa ń tọ́. God forbid.
Blood of Jesus.
Experiment ni so now wọ́n lòótọ́ wá wà. Gbogbo wa la mọ̀ ìkókọ̀jẹ́ pé ìkà làwọn èèyàn ni. Ẹ̀wọ̀n ìyá mi ẹgbẹ́ ọ̀hún ọ̀hún.
Ẹ ṣeun, ẹ ṣeun bàbá mi.
Ọjà tẹ dálẹ̀ ó máa kúnkún, ó máa kúnkún ọjà ni kò ní tútù ọjà ṣe ti Àwọn táwa mú ìyá mọ̀ yìí.
Àṣẹ o, ẹ ṣeun. Àṣẹ, ẹ ṣeun bàbá mi.
Àti láìpẹ́ iṣẹ́ ti gbọ́.
Ok, bàbá mi.
Kí bọ́dà mi tó wà mẹ́ẹ̀ náà.
Àwọn náà
Mo kí yín sà, mo kí yín sà, ẹ ṣé gan sà, bàbá mi.
Àwọn náà kí yín, wọ́n kí yín.
Máa ṣe kí ni yẹn ń sìn.
Ok bàbá mi, ẹ ṣeun sir, I ma expect. Thank you sir. Yes sir. Hey, wọ́n ti járọ̀ yín o.
Ó ti ń lọ, ó ti ń lọ, ó ti ń lọ bẹ́ẹ̀.
Mo ti send bàbá Royal Hotel náà, mo máa pè wọ́n. Ah, gbogbo yín mo máa pè yín, mo mọ gbogbo yín, ẹ̀yin tèmi, mo máa pè yín lẹ́yìn ọ̀kọ̀ọ̀kan. Mi ò ṣe irú ẹ̀ rí, but mo máa ṣe eléyìí léléyìí báyìí, mo máa ṣe bàbá Royal. Ẹ má ṣèké, ẹ̀yin tẹ́ bá wà lórí ètò, ẹ má ṣèké pé Òṣàtọ́lá dé o. This one na by force by fire o. Bọ́rúbọyè bàbá Royal gbé fún.
Gbogbo Royal Hotel, ẹ gbé fún bàbá Royal. Ẹ dáhùn ní ohun yíyẹn ò lọ sókè o. Orí ètò ni mo wà báyìí o.
Ó wàá fi iṣẹ́ mi.
Ah, ok, èyà, ẹ má bínú. Orí ọ̀rọ̀ èṣù is not Satan tí mo bá yín sọ yẹn ni tí mo sọ pé ẹ máa pè sórí ètò, pé ẹ máa assist wa, ẹ dẹ̀ sọ pé gbà wo ni ẹ̀mí ò wá rí kẹ́ pé mo wá ní pé àtẹ́ ẹ̀ bá tiẹ̀ wá bá wa, wa máa wá bá yín o, àwa máa gbé ká yín mọ́lé o.
Náà mo wọ orí ètò yẹn lórí Facebook. So mo comment síbẹ̀. Mo comment síbẹ̀ ǹjọ́ yẹn. So ìgbà tí wọ́n á fi account number síta, Wọ́n á type account number mi.
Bẹ́ẹ̀ ni.
Mo type account number yẹn. So wọ́n á block mi.
Ok, ah, ẹ sọ fún mi jọ yẹn pé wọ́n block yín lórí Facebook ńjọ́ yẹn. Ẹ sọ fún mi, ẹ sọ fún mi, yes. Ẹ ní wọ́n block yín for one hour. Ẹ sọ fún mi ńjọ́ yẹn. Yes, mo rántí, mo rántí, mo rántí. Ó yá, ṣé kí n wá send account number sí yín sìn sí káwọn tèmi mọ̀ pé mi kì í ṣe àpàtẹ máta, pé mo léèyàn?
Ẹ send ẹ̀ sí mi.
Ah, mo jẹ́rìí yín, wọ́n tún ti gbórí wọlé o. Ṣé ń gbọ́? Mo léèyàn, ẹ má lọ kọlù mí. Àwọn kan wà níbí kan o, wọ́n máa fowó ṣe yín léṣe o. Ẹ̀hẹ́n. Bàbá Royal, mo máa send ẹ̀ sí yín sìn. Tó bá ti ń dún gbaga, mo máa sọ fún wọn lórí ètò pé ó ti tún dún gbaga o, bàbá Royal ni o. Ok, bàbá mi, ẹ ṣeun bàbá mi o. Kẹyà ṣe sà, yẹ sà, ó dà wá sà. Mo ti sọ, mo máa, ah, wọ́n máa ní ìṣàtọ́ láti ya nǹkan báyìí, eléyìí tó ń send, tó ń pè wá directly yìí báyìí. Gbogbo yín ni mo máa pè. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá pè, mo máa pè yín. Mi ní try ẹ̀ mọ́, ẹ kàn condone mi lélẹ̀. Ó kọjá bó ṣe rí, ó kọjá rádaràda. Bàbá 100, mi ìfẹ́ kójú máa tì wọ́n pé àhùn tí bá lọ sọ́dọ̀ Ìṣàtọ́lá ní ìsinmi kò ní rówó ń bẹ̀. Tó má jẹ́ ń gbé case mi lọ sọ́dọ̀ ẹ̀ jàre. Case èṣù is not Satan, ẹ̀já gbé lọ síbi tó wó wà.
Arówó gbà, second day a rí àná ló kàn dàbí ó fẹ́ lọ díẹ̀.
Torí àwọn èèyàn wa ṣe mọ̀ wípé kò ń ṣẹjọ́ tiwọn náà, bí nǹkan ṣe rí ni. Bí nǹkan ṣe rí ni. Máa pe àwọn èèyàn mi báyìí nísìn. Ẹ tètè wá dáhùn sí o, ẹ dáhùn sí o, ẹ dáhùn sí o. Àwọn èèyàn máa ní à ọmọbìnrin yìí ti ya nǹkan. Eléyìí tó ń pè mí lórí ètò yìí, ó ti bà wálẹ̀ ni o, ó bà wálẹ̀.
Ó bà wálẹ̀ díẹ̀ o.
Ó bà wálẹ̀ o. Ẹ jẹ́ ń pé Yorùbá Wuyì. Ẹ̀hẹ́n, tá a bá dọ́dọ̀ Yorùbá Wuyì, àwọn èèyàn tó wà ń bẹ̀ yẹn, àwọn èèyàn pàtàkì, wọ́n á bá wa ṣe lórí ètò wọn. Yorùbá Wuyì mi.
Hello, mami.
Yorùbá Wuyì mi.
Mo wà lórí ètò.
Ah, àkókò tẹ máa jẹ́wọ́ orúkọ yín rèé. Èmi gan wà lórí ètò, mo wà lórí ètò bàjẹ́bàjẹ́. Ẹ mọ̀ pé Yorùbá lẹ gbé sórí, Yorùbá Wuyì lórúkọ yín. Ẹ máa ibi tí ìyẹn ti fẹ́ wá làwà fẹ́ wá bá yín sọ báyìí. A fẹ́ sọdún ìṣẹ̀ṣe, ọdún èṣù is not Satan o. Ẹ àwọn tí yín.
Mo wà lórí ètò mà.
Ok, ah, ok, kò sí wàhálà. After ètò màá bá yín sọ̀rọ̀ ńgbà náà. Yes ma, ó dàbọ̀ ma. Ẹ jẹ́ ń bá wọn sọ̀rọ̀ lẹ́yìn ètò. Ọ̀dọ̀ yín yẹn ti ń crack. Èmi máa pẹ́ everybody lẹ́yìn kọ̀ọ̀kan, mi ò mọ ṣáìdá o. Ẹ jọ̀ọ́. Èní ìní ẹ ṣàkàndó mi, ẹ̀yin èèyàn mi, torí a gbọ́dọ̀ máa pàtẹ ká má ta, kò possible. Bàbá wa lẹ̀sìn, ṣé wọ́n ti sùn àbí wọ́n wà awake? Àwọn wa gbọ́dọ̀ jàǹfààní gbogbo yín, it's by force. Ṣé wọ́n ń drive lẹ, ẹ̀ ń drive lọ àbí ẹ̀yin kọ́ lẹ̀ ń drive? Ok, bàbá wa lẹ̀sìn.
Mo ṣì park síbí báyìí ni mà.
Ìyá òòṣà.
Bàbá wa lẹ̀sìn, ó kí yín o.
Ìdá.
Ẹ̀yin ẹrú ìdá.
Ní àárọ̀ yìí pé tí n bá dé Nàìjíríà pé mo máa surprise yín o, tí mo bá lọ́dọ̀ bàbá Ifáṣẹ́.
Ah, ẹ wo, mo wà live o, mo wà live, mo wà live. Ẹ má sọ̀rọ̀ personal kìíní yín, mo wà live. Ẹ mo ti mute ẹ, mo ti mo ti mo Mo ti bẹ́ẹ̀ ṣe fẹ́ sọ̀rọ̀ yẹn, mo ti tó wọn ọ̀gbọ́n nǹkan tẹ́ sọ tó ti yé yín. Mo pa á bẹ̀ yẹn. So nǹkan tí mo fẹ́ bá yín sọ, orí live program ni mo wà báyìí. Mo ní mo láwọn èèyàn, mo léèyàn lẹ́yìn pé ẹrù ò bà mí. Ṣé mo parọ́ ni?
Rárá o, digbí la wà lẹ́yìn.
Mo ní tí bá ti wẹ̀yìn mi, tí bá ti ń rí yín báyìí, Afọlábí.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ ti gbórúkọ yẹn, àwọn tí wọ́n fi ọlá bí ni mò ń bá sọ̀rọ̀ yìí. Ọdún Èṣù is not Satan tá a fẹ́ ṣe. Mo wá ní ẹ̀yìn tèmi, ẹ máa pè wọlé, mi ò tí ì rọ́wọ́ yín o, ló jẹ́ kí n máa pè yín o.
Ìgbà wọn máa ṣe?
On the 24th of December ni wọ́n fẹ́ ṣe, but wọ́n fẹ́ prepare àwọn nǹkan tí wọ́n ní ìdílẹ̀, because àwọn nǹkan tí wọ́n ṣe ń jọ yẹn ọ̀fẹ́ ni. Gbogbo shirt, gbogbo wọ́n máa ṣe quiz, àwọn èèyàn tó fẹ́ wá kọrin bẹ́ẹ̀ oníṣẹ̀ṣe ni wọ́n, kò ṣe pé wọ́n fẹ́ gbowó iṣẹ́ tó fẹ́ wá ṣe, àwọn náà fẹ́ wá ṣe nítorí èṣù ni, tó ti yé yín? But nǹkan táwa nídìí owó fún òun ni refreshment àwọn èèyàn, then t-shirt, then àwọn ẹ̀bùn táwọn èèyàn máa jẹ níjọ́ yẹn. Ó tán.
Ìyẹn ní Nàìjíríà bí?
Ìyẹn ní lẹ́kọ̀ọ́ gangan, lẹ́kọ̀ọ́ lé.
Wọ́n kàn fẹ́ ṣe. Ok. Ẹ ó wà òkè, ẹ update now so that anything tí náà bá ní, mo máa lágbára Ọlọ́run.
Màá fún yín lákàùntì yẹn.
Gbogbo wọn náà ni mo bẹ̀rẹ̀ ṣù báyìí bẹ́ẹ̀ ni.
Ok, ẹ jẹ́ kí n mọ̀ tẹ́ bá ti drop nǹkan síbẹ̀ sódà màá lè send ẹ̀ sí bàbá 100 wípé àtọ̀dọ̀ yín ni.
Ok, kò sí problem, kò sí problem.
Ẹ ṣeun bàbá mi. Ẹ má bínú pé mo pè yín bẹ́ẹ̀ yẹn o.
So ẹ ti àkáǹtì.
Ṣe mọ̀ wípé ẹ mọ̀ pé mi ò ṣe irú ẹ̀ rí, but eléyìí wọ́n ní iṣẹ́ ìgbọ̀nsẹ̀ ni a kì í fi ń rọ́mọ ẹni.
Ah, no.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ṣẹ gbọ́, ẹ kọ̀ǹdó mi.
Ah, bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ok, yeah.
Ẹ ṣe, máa pè yín létà tó a lè sọ̀rọ̀ personal tiwa, ṣe ti gbọ́?
Okay. All right, no problem.
Ẹ ṣeun bàbá mi, ó dà ọ̀sán ẹ̀sán.
Ẹ ṣé.
Bàbá yìí máa ní Òṣàtọ́lá ti ya nǹkan eléyìí ti kọjá bí careful, eléyìí ti kọjá bí careful. Gbogbo wọn máa ní Òṣàtọ́lá pé àwọn lórí live video pé kínní nípa ọ̀rọ̀ owó, ó ti tán nìyẹn. Bàbá J, máa pe bàbá J. Àgbógbó yín máa pe ká yín mọ́lẹ́sẹ̀, wọ́n máa gbàlejò mi. Bàbá J ò sí ní kínní, ó dà pé wọ́n àrùn phone call. Màá pè wọ́n later. So gbogbo àwọn èèyàn tí mo ti pè yẹn nísìnyí, mo máa send account number sí wọn. Kí n tó tún gbàgbé, ẹ jẹ́ n sáré send ẹ̀ sí bàbá Ìwàlẹ̀sìn.
Okay.
So tẹ́yìn náà bá ti ń rí kinní, ọ̀dọ́ wọn máa sọ fún mi pé àwọn ti ṣe nǹkan sí náà tó bẹ́ẹ̀. Tẹ́yìn náà bá tún ti ń rí kinní, ẹ jẹ́ kémi náà máa mọ̀.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ọdún èṣù yìí ó wà very important. Ẹ̀hẹ́, ah, bàbá mi tí mo wá nọ́mbà wọn rè. Ah, mo láwọn èèyàn bí tiẹ̀. Ah, àwọn tí mo ní wọ́n kéré, wọ́n korò ni, akéré korò. Akéré korò, wọ́n ń pariwo, ń sọ̀rọ̀, kò sọ̀rọ̀ ariwo, kò látariwo lọ́wọ́ rárá, àfi tó bá wà níbi iṣẹ́ nìkan ni wọ́n ní gbé. So ẹ̀yin èèyàn wa, mo mọ̀ pé àwọn èèyàn ti ready lórí àwọn tájọ wà lórí ètò báyìí lọ́wọ́lọ́wọ́ live báyìí, wọn ready àti ṣe nǹkan kan. Àwọn tó dẹ̀ fẹ́ ṣe nǹkan náà, wọ́n lè busy, ẹlòmíì lè wà níbi iṣẹ́, ẹlòmíì lè máa wò pé tó bá máa fi tó bí next week àwọn á ṣe nǹkan. So gbogbo àwọn tí mo ti pè tí wọn ò gbé, mo ti rí wọn, mo máa pè wọ́n ní later. I'll call them later. I'll call them later. Màá pe bàbá kinní náà, n fẹ́ dárúkọ wọn. Màá pè wọ́n, mo ti rí àwọn tí máa pè. Ń bọ̀.
Ah, ìyá mi, bàbá Àìná Olúmídé 50K ó ti wọlé.
Mo sọ fún yín, mo sọ fún yín, báwo máa ṣe pàtẹ tí mi ní tà? I just told you.
Pé tó ti lọ.
I just told you. Mo sọ fún yín, à èèyàn gbọ́dọ̀ máa wọ́n ní mo mọ àwọn tèmi, àwọn tèmi mọ̀ mí lórí tarmac.
Wọ́n dẹ̀ mọ̀ yín.
Ẹ jọ̀ọ́ o, ẹ má bínú sí mi, gbogbo ẹ̀yin tí bá fi ìpè yìí bínú ẹ bí nínú, ẹ jọ̀ọ́, ẹ mọ̀ pé mi ò ṣerú ẹ̀ rí, but lórí nǹkan tá à ń ṣe yìí, ó wà very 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 important. Ó wà very important to me and to you. Okay, ó dà pé wọ́n ní available. No, ló bá ti gbé ní ìsìn. It's very important. Ẹ jọ̀ọ́, anything tẹ́ bá ní, ẹ fi ràn wá lọ́wọ́ lórí ètò. Màá sọ fún wọ́n ní bàbá Prince Adeniyi ní, "I suggest you give the job to Alifulede to get us the donation. This is not your things, my sister." Bẹ́ẹ̀ ni, omi ò mọ bá ṣe wá ń bẹ̀rẹ̀ owó lórí social media, nítorí I'm very poor at it because I don't have sweet mouth. Àwọn tó bá lè sugar coat àwọn onírú nǹkan báyìí, ó dàbí woman kan lórí TikTok. Bí woman yẹn ṣe ń sọ, let me mimic her. Ẹ jọ̀ọ́, ẹni tó bá ní ₦1,000, ₦2,000 púpọ̀ jù, ẹ jọ̀ọ́, ẹ ṣé òun tó sọmọ jẹ àwọn ṣe kí mo ní ha lórí owó yìí náà. Àwọn èèyàn wá, I've sent 10,000, I've sent 20,000, I just sent 5,000, I just sent kìíní kan thousand. Ah, mo ní Ọlọ́run o, ìgbà tó ń pinru ẹnu yìí, bo ni mo lọ? Ó ṣe jẹ́ pé ẹnu rẹ́sọ̀ ló fẹ́ mi. Ah. Ó dà pọ́n tí ní àwọn send 50K. Bàbá Royal.
Àbọ̀rúbọyè yá.
Sá.
Àbọ̀rúbọyè.
Ah, ogbó atọ́ àsúrò èwòrìwò fún bàbá mi, ẹ má bínú sá.
Yes, ma.
Yes, sir.
Mo ti send 50,000, but kí ni ẹ ń sọ pé error, but hopefully ó máa wọlé later on, consider pé wọ́n ní network issues.
Okay.
Àti weekend ló ti ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Okay, ó máa ń sọ bẹ́ẹ̀, but ó máa tún padà wọlé later.
Ó máa ń wọlé yà.
Okay bàbá mi, okay bàbá mi.
Bẹ́ẹ̀ni.
Tí bá ti bá confirm ẹ̀ before títí alẹ́, mo máa jẹ́
Okay bàbá mi.
Àtẹ̀yìn o.
Ẹ ṣeun o. Àbùdí ń tolókun, àbùdí ń tọlọ́sà. Gbogbo ẹ̀yin tẹ́ ti fún wa ní nǹkan lórí ètò ìyàpò yín ò ní gbẹ o láṣẹ Èdùmàrè. Àpò ṣàṣàmùrà ò kì í gbẹ o. Wọn ò ní fi yín tẹ́lẹ̀ rù lọ́lé láṣẹ Èdùmàrè o. Ẹ ní dẹni àwátì o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Thank you so very much. Ojú ò ní tì yín o, torójú ò kì í tinú alẹ́. Thank you so much, bàbá mi. Mo appreciate that. Yes sir. Ó dà bàbá mi. Yes sir. Àádẹ́ máa sọ̀rọ̀. Yes sir. Ẹ ṣeun. Wọ́n ti dà sí mi lára. Wọ́n ní pé later ẹ máa rí i pé bó ṣe ń ṣe láti kíní pé bọ̀, ó máa wọlé later. So ẹ jẹ́ ń wo. Ah, ọrùn yín ni mo wà, adéyà neck. Ẹ jẹ́ pé bàbá Clement bóyá àwọn máa gbé. Àbọ̀rúbọ̀ yìí o, bàbá mi. Ẹ kújọ́ mẹ́wàá.
Hello.
Ẹ ló bàbá Clement, ẹ kúrọ̀ lẹ́sà, ẹ kújọ́ mẹ́wàá.
Kálẹ̀ máa kójọ́ mẹ́ta o.
Ẹ wò ó, ọjọ́ kan pẹ̀lú o. Ṣé ẹ bínú pé mo pè yín ní pàjáwìrì?
Ó dá fírífírí.
Ó di fírífírí, bẹ́ẹ̀ ni o, bó ṣe rí ni, ẹ má bínú bàbá mi. Ṣé ẹ bínú pé mo pè yín ní pàjáwìrì báyìí?
Rárá o, rárá o.
Ẹ̀hẹ́n. Ìyá kan ló fẹ́ jẹ ọ̀tá mi, mo wá ní mo náwọn èèyàn. Wọ́n wá, àwọn olóṣùkà ń fi mí ṣe yẹ̀yẹ́, ipa pàtẹ́mátà ni mí. Mo wá ní mo náwọn èèyàn pé kán má wọ̀ọ́rí, bóyá àwọn èèyàn mi wà nídìí iṣẹ́. Ṣé ń gbọ́ mi?
Ẹ jẹ́ pé yín direct láyé yẹn kọ́.
Ok bàbá mi. Ah, tó bá pè mí direct kò ní wọlé, torí network tèmi ò dá ń bí. Mo fẹ́ bùgà fún yín ni. Ṣó ti yé yín?
Yeah, ìyá mi.
Yes sir.
Ọmọgbàyè Bọ́láńlé Harriet, wọ́n send 20K.
Lórí ètò nìyẹn, lórí ètò nìyẹn.
Lórí ètò àwọn tí
Lórí ètò nìyẹn, àwọn torí ètò nìyẹn. Àwọn ṣe ti rí kóbìnrin, àwọn obìnrin àkí ẹ̀yin ọkùnrin.
Ìyá mi,
Ẹ gbà ẹ, no, ẹ má sọ nǹkan tẹ fẹ́ sọ yẹn. Ṣó ti yé yín? Èyí ná 50K, àwa ná 20K, àwa ṣe ju bẹ́ẹ̀ ṣe lérò lọ.
Ìyàwó Harriet, àdúpẹ́ ọmọgbàyè, ẹ ṣé gan o.
Ìyá mi, ẹ máa gba yìí ní gbogbo ọ̀nà láṣẹ Èdùmàrè. Gbogbo bí tẹ́ bá dé, tọmọtọmọ, tọkọtọkọ, ẹ máa gba yìí ní. Ṣé ti rí báyìí nìsín? Àwọn ọkùnrin ni mò ń pè látàárọ̀, mo ṣe ń forí fọpọlọ mi calculate àwọn obìnrin tí mo máa pè, but Obìnrin jẹ́ mi láì ṣe pé mo ti pè wọ́n. Ẹ jẹ́ n pé ń bí Network yẹn ní dá.
Ee, ó ti lọ.
Àbọ̀rúbọ̀ yìí o, bàbá Clement. Ẹ ra sà. Yes sà, ẹ má bínú pé mo pè yín ní pàjáwìrì o, bàbá mi. Yes, àwọn olóṣùká ni wọ́n fi mí ṣe yẹ̀yẹ́ lórí ètò. Mo wá ní mo láwọn èèyàn tí mo lè pè tójú òfin ní tì mí. Yes sir, ẹ ṣeun bàbá mi. Lórí ètò ta fẹ́ ṣe It Is Not Satan yìí náà ni mo fi ní kí n pè yín pé kẹ́ support wa lé lórí. Ṣe ń pọ́ ọmọ èṣù ní gbogbo wa. Ẹ mo wá ní pé kí n pè yín pé kẹ́ support wa lé lórí o, pé iyekíye tẹ́ bá ní láti fi support wa, I appreciate ẹ̀. Ah, bẹ́ẹ̀ ah, bàbá, ẹ mọ̀ pé mi ò ṣerú ẹ̀ tẹ́lẹ̀ rí. Wọ́n ní mo dẹ́rù bà wọ́n nígbà tí mi ò ṣerú ẹ̀ rí. Ojú ti fẹ́ máa ti, ó fẹ́ máa tì yá láyà wọn bí nígbà tí mo sọ̀rọ̀ sọ̀rọ̀ tí mi ò rẹ́ni pè wọlé, tí mi ò dẹ̀ rẹ́ni. Mo wá ní màá máa pa wọ́n tèmi o, ló jẹ́ ń pè yín o. Ok bàbá mi, ẹ ṣeun, mo dúpẹ́. Bẹ́ẹ̀ tí ń rí iná ò ní tánwó yín o láṣẹ Èdùmàrè o. Ẹ ní là lọ́ọ̀dẹ, ẹ ní parí iṣẹ́ yín sójú títì, ibi tẹ́ ẹ̀rọ kan retí àti ibi tẹ́ ẹ̀rọ kan retí, ẹ parí pàdé ńbẹ̀ o láṣẹ Èdùmàrè.
Àṣẹ wá.
Wọn ò ní fi gbogbo wa tẹ́lẹ̀ ẹrù lọ́lé láṣẹ Èdùmàrè o. Ẹ ṣé o, bí mo ṣe pè yín láìrò tẹ́lẹ̀ yìí, tẹ̀dẹ̀ múnú mi dùn, inú yín á dùn láìrò tẹ́lẹ̀ láṣẹ Èdùmàrè.
Àṣẹ, àṣẹ. Àṣẹ.
Ẹ ṣé o, gbogbo yín pátápátá ni mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ojú òní tì yín o láṣẹ Èdùmàrè. Ẹ ní bàjẹ́ bí mi ò ṣe bàjẹ́ lọ́wọ́ yín báyìí, lẹ́yìn náà ò ṣe ní bàjẹ́ lọ́wọ́ àwọn Afẹ́nifẹ́re yín, tẹ́ fi wọn máa ríre gbà láṣẹ Èdùmàrè.
Àṣẹ wà.
Ẹ ṣé, mo dúpẹ́ o, mo dúpẹ́ o. Màá send ẹ̀ sí yín sínsìn bàbá mi. Thank you so much, sir. Yes sir. Ó dà bàbá mi. Hey, wọ́n pè mí direct ni. Àwọn tèmi mo sọ, wọ́n máa ń wà níbi iṣẹ́ ni. Ṣé wọn kó àwọn tèmi wọ́n bá ti faṣẹ́ lọ, àwọn rò pé à ní àwọn tiwa ò kì í dàbí fẹnu ṣe ẹnu ò ṣe.
Bẹ́ẹ̀ ni o.
Àdàbà àwọn olóṣùkà tó jẹ́ wípé ṣé o ti rí Alifulani, ṣé o ti rí báyìí? Torí pé mi ò wà used to it làwọn èèyàn tèmi náà ṣe wà used to it. Ká ní mo máa ń ṣe ètò bíi ti Alifulani pé ẹ wá dáwó, ẹ wá dáwó, àti mọ̀ pé mo fẹ́ dá gba owó náà ni. So wọ́n ti mọ̀ wípé tí n bá ṣe ètò, àwọn máa padà wo ètò mi. Ìbáà jẹ́ ọ̀sẹ̀ kan lénìí, because they are so busy, they have a lot of things doing. Ṣó ti yé yín? Àwa náà lẹ́ni ta lè pé tó tí nǹkan kan bá fẹ́, Ọlọ́run má jẹ́ àrí wàhálà. A ní tọrọ jẹ, a ní tọrọ mu, a ní tọrọ ná, a ní tọrọ lò láṣẹ Èdùmàrè.
Àṣẹ. Àṣẹ o.
Wọn ò ní dáwó jọ fún wa ní ìdáwójọ ìbànújẹ́ láṣẹ Èdùmàrè.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ṣó ti yé yín ẹ̀yin tèmi? Èmi náà láwọn èèyàn ṣe tí pé àwọn èèyàn wa lórí kinní, àwọn gan wúmà yẹn gan wò wípé àwọn ọkùnrin ń ṣe látàárọ̀, kí làwọn obìnrin wá ń ṣe?
Káwọn gan ó ti lọ bẹ́ẹ̀.
Ẹ kọkùnrin fi 50 lẹ̀, kóbìnrin fi 20 lẹ̀, ṣáà try.
Ah ah, ó ṣe déédéé bàjẹ́.
Ẹ̀yin ẹ̀ bá sọ pé à try, ẹ sọ bẹ́ẹ̀ pa à try.
Àlọ́ láíláí.
Tó bá ti fẹ́ bú àwa obìnrin látàárọ̀.
Àní tábà rí ẹni tó máa fún wa 5K gan, ó ṣe déédéé bàjẹ́, kò sí iye tá a kọ̀, cause nítorí fún bàbá wa náà la fi ń ṣe, so I appreciate gbogbo iye kẹ́ni anybody bá filẹ̀, I appreciate ẹ̀ bàjẹ́.
Bàbá
A dúpẹ́ lọ́wọ́ gbogbo everybody.
Bàbá Clement náà, àwọn náà máa ṣe, wọ́n máa ṣe. So bàbá Ìwàlẹ̀sìn náà wọ́n máa ṣe. Of course. Èmi ò ń pẹ́ àwọn èèyàn tó yẹ pé kínní mi ò ní. Bàbá gbìyànjú, bàbá gbìyànjú, ọ̀rẹ́ Àlìfùlání.
Ìyá mi, èèyàn kan ní alẹ́ àbí náà ní àárọ̀ yìí, àárọ̀ kùtùkùtù yìí, Fatai Shitu, wọ́n ṣe 10K láàárọ̀ yìí. Mo wàá mọ̀ bí orí ètò náà ló máa jẹ́.
Orí ètò ló máa jẹ́.
Orí ètò náà ló máa jẹ́.
Hey, bàbá Fatai Shitu. Àníṣe ẹ ní mọ bàbá gbìyànjú ní send me the account now.
Ìgbìyànjú bàbá. Sọ pé now.
Bàbá gbìyànjú, bàbá gbìyànjú, ẹ má láòdù ẹ, mo dọ́dọ̀ yín báyìí báyìí báyìí. Ẹ mọ̀ pé àwa obìnrin tó bá ti dọ̀rọ̀ olówó dé, àmọ́ bá ṣe ń sáré ṣe transfer. Mo ń bọ̀, ẹ jẹ́ ń lọ wá. Mo ní nọ́mbà yín, àmì ò ṣe nínú àwájọ wà ní gúrùpù ni. Ẹ̀yin bàbá wa, àwọn ọkọ wa, wọ́n ti ń ṣòwò apá àwọn olówó jù wá lọ nìyẹn o.
Bàbá ìgbìyànjú. Mo trust àwọn bàbá mi tán.
Mo trust wọn tán dé
Ẹ lọ, ẹ lọ, kí ni ẹ̀ ń trust àwọn bàbá yín tán?
Pé mo fẹ́ wọ native, pé mo ti tètè kúrò nílé láàárọ̀ yìí gan. Ẹ mọ̀ pé kò bá.
Mo ti send ẹ̀ sí yín o, bàbá gbìyànjú.
Wọ́n wà ń bẹ̀.
Ok, phone number yín, bàbá 100, wọ́n ní the account phone number. Bàbá Clement, ẹsẹ̀kẹsẹ̀ ni, kò pẹ́.
Ṣé phone number mi?
Ẹ bàbá gbìyànjú, mo send account number sí orí nọ́mbà kan, mi ò mọ̀ bóyá nọ́mbà yín ni +1, ó ní face cap black báyìí. Bàbá mi, bàbá gbìyànjú, ṣe bẹ́yìn náà ni. Ó yá, phone number yín, bàbá 100. Ok, ẹ jẹ́ kí n send phone number yẹn. Ẹ pè in case anybody tó bá fẹ́ pè yín.
All right, 081
+234.
4, yes.
81
81 67
67
09
09
29 95.
Ó ti pé bẹ́ẹ̀ yẹn, àbí?
Bẹ́ẹ̀ni.
Bàbá ìgbìyànjú náà ti gbé dé 100K. Ọmọ ológo gbéra o, ó ti gbéra o, ó gbéra o. Ẹ wo orí ìléfò ni mo wà báyìí. Ẹ má pè mí o, kẹ́kọ̀ọ́ má bá mi sọ̀rọ̀, mi ò mọ̀ pé mo lè gba dúró owó yìí o, mi ò ṣerú eré ìrí láyé mi o.
Bàbá gbìyànjú, mo kí n special.
Bàbá gbìyànjú ni wọ́n pè báyìí o. Orí yín wà ń bẹ̀ pa, ó dúró síbẹ̀, ọwọ́ méjì lókè fẹ́ nìkan.
Màmá wa ìgbìyànjú ló sọ̀rọ̀.
Mo mọ̀, mo ń gbọ́ yín, bàbá mi, mo ń gbọ́ yín.
Torí mo ń lọ bí iṣẹ́, mo ṣe ń kàkẹ́kọ̀ọ́, mo ti sọ pé kẹ́ ẹ dá mi lóhùn, ẹ má wọrí, màá ní kẹ́nìkan sẹ́ni ọ̀dẹ́ kìí sínú àkáǹtì yẹn sìn sìn.
Ẹ ṣeun.
Ó mi jáde.
Ẹ ṣeun.
Mo fẹ́ máa lọ bí tí mo ṣe ń sọ fún pé kẹ́ mo sọ pé kẹ́ wo comment, kẹ́ wo comment, kẹ́ wo comment, wo comment.
Ẹ má bínú.
Ẹ má wọrí.
Ẹ má bínú.
Ẹ tó máa sẹ́ni ọ̀dẹ́ kìí ẹnì kan máa sẹ́ni ọ̀dẹ́ kìí bí ẹ̀fún mi ń sọ wá mi sẹ́ni láti Nàìjíríà sẹ́sìn.
Kò ní tán fún ẹ bàjẹ́, bàbá mi, kò ní tán fún ẹ. Ẹ ṣeun. Ẹ ṣeun, bàbá mi.
Bàbá gbìyànjú, mo kí yín o.
Ẹ ṣe o, kò ní tán fún gbogbo yín. Àwọn náà ń kí yín. Ẹ ṣeun o, ẹ ṣeun o, bàbá 100 náà ń kí yín o. Kò ní tán fún gbogbo yín láṣẹ Èdùmàrè. Kò ní tán lọ́wọ́ yín, kò ní tán lápò yín, kò ní tán dì yín. Ẹnìkan kì í rídìí ọmọ ní gèdègèdè, ayé ò ní rídìí yín láṣẹ Èdùmàrè. Bàbá Clement ti gbé wọlé ₦115,300. Na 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 is processing. Ee, mo níyàn, mo lówó, mo léyàn àtàtà, mo láwọn èèyàn pàtàkì. Mo tún sọ̀rọ̀ kíní ọ̀run mi tún já, kò sí wàhálà, kò easy. Ah, ọ̀rọ̀ olówó ìdè náà ni, ọ̀rọ̀ olówó ìdè náà ni. Ah, ojú máa ti àwọn olóṣùká yìí. Àmì èmi tí mo ṣe lẹ́nu tó láti sọ pé kinní kan ó yẹ kémi náà àbàjẹ́ ká ní pé mo ti bàjẹ́ lọ́wọ́ àwọn èèyàn ní ìsìn wa ní kíni ó tún ti bá wàhálà.
Ìyá mi, Bàbá Clement Sunday, 115,300.
Alẹ́ èèyàn nìyẹn, àwọn èèyàn ni mo ní. Èmi ò ń kó àwọn lóṣùká kiri, àwọn lóṣùká ẹrúkẹrú abilala lẹ́nu. Àwọn ọmọ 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 ni mo ní lápò, mo náwọn ọmọ lọ́wọ́. Àwọn tó bá ń kó àwọn ẹrú rìn, iṣẹ́ ẹrú náà ló máa wà nínú ayé wọn. Kò tí ì yé yín bẹ́ẹ̀ yẹn.
Ó ti lọ bẹ́ẹ̀ yẹn sẹ́.
Ó ti lọ bẹ́ẹ̀ yẹn sẹ́. Àmọ́ ní kò gbọ́dọ̀ possible, mo ò gbọ́dọ̀ make up lórí irọ́. Kí n gbọ́dọ̀ make up lórí irọ́ tí mo múra báyìí. Ah.
Tó bá jẹ́ pé mi tí wàá lọ náàkì agbádá mi tí mo ti wá gẹ fìlà mi náà ń kọ́ báyìí.
Ah, mo tún páàkì irun rálẹ̀ go to school. Ṣé lórí eré ni? Kò possible. Bàbá Clement ní ẹ̀rù ti kọ́kọ́ bá wọn because mi ò pè wọ́n rú ẹ̀rí. Ká ní mo ti jẹ́ ní tó máa ṣe rí pé torí ẹ̀mí ò dáa kéèyàn máa bara èèyàn jẹ́. Ká ní mo jẹ́ nìkan tó ti máa ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, wọ́n á ní ọ̀ tún ti dé alákọ̀ọ́rí.
Ó ti dé o.
Ẹ ṣé o, tí mi ò ṣe bara mi jẹ́ lọ́wọ́ yín, ẹ̀yin náà dẹ̀ fi wá hàn lénìí níta gbangba wípé mi ò bara mi jẹ́ lóòótọ́. Mi ò ní bàjẹ́ lọ́wọ́ yín láéláé. Gbogbo bí tí mo fi ń hun ẹ̀yin, Olólùfẹ́ mi, ah, Olódùmarè ò ní jẹ́ kí ìgbéraga kó dé bá ní ayé mi.
Àṣẹ, àṣẹ o.
Ẹ ṣeun o bàbá mi, ẹ ṣé o, kò ní tán fún yín o, ẹ ṣé o, ẹ ṣé o. Gbogbo yín mò ń dúpẹ́ lọ́wọ́ ẹ. Mo mọ mi tí mo lè máa kúnlẹ̀ láti bí kí n máa kúnlẹ̀ lọ sí kí ló ti ń porúkọ ẹ̀ báyìí
Ìdọ̀bálẹ̀ lèmi wà o.
Torí mi ò mọ bí mo ṣe máa kún ilẹ̀ yẹn. Gbogbo yín ni mò ń kí. Ṣe rí pé bàbá Olúmídé, ọwọ́ wọn ọwọ́ ajé ni, ó máa ń da kán ṣẹ́ èèyàn lọ́wọ́.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni.
Ọwọ́ ajé lọ́wọ́ bàbá Olúmídé.
Bó ṣe
Ẹ̀rí kan tí bàbá yẹn sọ, oníṣẹ̀ṣe hún olóyè gidi, olóyè pàtàkì láàrin ìlú ni wọ́n nínú ìṣẹ̀ṣe. Ẹ̀rí kan tó sọ, wọ́n ní àwa oníṣẹ̀ṣe à kì í ṣe nǹkan irọ́, à dẹ̀ kì í ṣe nǹkan èké, à dẹ̀ kì í ṣe nǹkan tá a máa tún máa fi irọ́ kí ló.
Mo wà ní orí ṣóò yín, mo kàn mo lè wá níbi iṣẹ́ bọ́, mi ò lè mò ń gbọ́, ṣùgbọ́n mi ò lè máa rí lè sọ̀rọ̀. Mo yín ní kẹwọ́ comment, kẹwọ́ comment, bọ́ ẹ má worry. Tí má ti send owó yẹn, máa yẹ kí mo má dé send, má send kíní sí yín.
Receipt.
Ṣé receipt àbí slip ló ń pè? All right, thanks.
Bàbá gbìyànjú in the building yẹn. Ha! Hey! Ṣé kí n tún máa pè wọ́n lọ ni? Ẹ̀yin olóṣùkà, ṣé ẹ tún fẹ́ kí n máa pè wọ́n, kí n fowó ba bí jẹ́, kó bá wa fowó ba gbogbo nǹkan tẹ̀ ń gbogbo kíní tẹ̀yìn? Ẹ bá yẹ kí n ìfá egungun mi wá ń ràn gan sef. Mo tún forí, mo tún fọpọlọ ro ẹni tí mo fẹ́ pè, mo tún fọpọlọ ro ẹni tí mo fẹ́ pè. Ẹ wò, mo màámi sunshine, màámi sunshine, mi ì fẹ́ disturb màmá yẹn, but màá pè wọ́n torí pé nǹkan ìṣù ọ̀dàrà ni. Mi ì fẹ́ dálé apá kan kí n ra apá kan sí.
Hello, sir.
Màámi sunshine, ẹ kúrọ̀lẹ́ mà.
Báwo?
Ṣé dáadáa lẹ wà mà? Yes ma.
Ẹ ti aṣetán nìyẹn.
Ah, mo sì wà lórí ètò, mo tún hàdí yín mọ́ àwọn tí mo pè ní màámi wípé wọn àwọn ọkùnrin ti wí ní wa o, ẹ̀yin ìyá wa, ẹ bá wa dá sí o.
Lórí àwọn bí condition mi ṣe wà níbí báyìí o.
Ó yé mi, ó yé mi màámi, ó yé mi, ó yé mi, ẹ má bínú. Okay ma, okay ma. Any day tó bá tiẹ̀ má kó má tiẹ̀ jẹ́ ní any day, ṣe ti gbọ́, ẹ má worry. Èmi ò fẹ́ worry yín, but àwọn ọkùnrin tí ń wìn ní wa ni màámi, ẹ dẹ̀ mọ̀ pé èmi àti okay, mo ti gbọ́. Yes ma, okay, àwọn náà ń gbọ́. Okay ma, ẹ ṣeun ma, ẹ ṣeun, ẹ ṣe ma. Àbùdí ntolókun, àbùdí ntọlọ́sà, àpò yín ò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ẹ ṣeun màámi. Yes ma, yes ma, ó dà ọ̀ ma. Màámi máa ní ọmọ yìí tí ó ti yàmọ́ tí wàá worry mi báyìí. Wọ́n sọ pé àwọn ti fi ẹ̀yìn ọkùnrin lẹ̀, ọ̀kẹ́ máa gbadé lọ o. Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ mi ṣáàbí wọ́n tún ti ń bàbá 100 mọ́ o. Ẹ jọ̀ọ́, ṣé ń gbọ́ mi? Àwọn olóṣùkà ti wà ń bí o, mo dẹ̀ ti ń fura pé wọ́n ti ń flag. Mo ok, ó sì ń já geere. Ok, bàbá ìgbìyànjú, but it may not have your name. Ó yé mi, ó yé mi. Ah, orí kinní lẹ ló ń comment sí. Ah, mò ń wá nọ́mbà àwọn tí mo máa pè ní. Àwọn ọkùnrin ti wí ní wa mọ́lẹ̀, òun mo ṣe ń pe àwọn ìyá wa o. Màámi ní ìwọ ọmọ yìí ó tún dé, kò sí wàhálà. Àwọn ti save àkáǹtì yẹn tipẹ́tipẹ́, ṣe ti rí bẹ́ẹ̀ yẹn. Bàbá 100 ti já kúrò lórí ètò yìí. Mi ò mọ reason tí wọ́n fi já kúrò lórí ètò yìí. Kò dẹ̀ ní jẹ́ kán accept padà, kò ní accept wọn padà until tí kíní tó gbéra ẹ̀ síbí. Ókè, ó ti gbéra ẹ̀ kúrò ńbẹ̀. Ó dà pé wọ́n débi tí network kò ti sí ni.
Mo máa pe Yorùbáwùyí náà, àwọn náà máa bá wa gbé bọ́ síta. Yorùbáwùyí ti jẹ́ kó yé yín wípé oníṣẹ̀ṣe làwọn. Àwa náà máa bá wọn sọ̀rọ̀ pé Èṣù is not Satan. Ọjọ́ Èṣù is not Satan yìí ó kan àwọn náà. Èmi náà mọ̀ pé wọ́n wà lórí ètò, wọ́n náà wọ́n wà lórí ètò. Wọ́n náà wọ́n wà lórí ètò. She might be talking of something else.
Ní pẹ̀lẹ́kùsù, ẹ̀yin àgbààgbà wa, ẹ jẹ́ kí etí àwa mídíà kó máa di sí àwọn ọ̀rọ̀ tó bá jẹ́ kọ́ǹkì ọ̀rọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ má bínú o, mi ní ẹ má sọ̀rọ̀ fáwọn mídíà o. Fún àwọn ọ̀rọ̀ kan wà tó yẹ pé.
Make Alifulede no use you use tira collect you from your husband. Ah! Tá bá tiẹ̀ ń sọ̀rọ̀ èèyàn, ṣé bírú yẹn ni? Ìyá mi Yorùbá Nation, òun náà fẹ́ kò ní fẹ́ dán wo. Hello bàbá 100, kí ló ń ṣẹlẹ̀? Ah, ẹ send request Alifulani. Ẹ̀yin náà gbórúkọ Alifulani, ṣé Fúlàní làwa ń sọ ni? Bàbá 100, kí ló ń ṣẹlẹ̀? Ó yá, ó yá, let's go there, let's go there.
Ìyá mi, ẹ má bínú, fóònù mi ló hot.
Okay, ó ń ṣe overheating, ó ń ṣe overheating. Ah, ìyá mi lórí ètò tẹ́tí ẹ̀ tawọ́ sí wa. Ah, láṣẹ Èdùmàrè, láṣẹ Èdùmàrè, tó bá máa fi di ọdún tó ń bọ̀, níwòyí ọdún tó ń bọ̀, tá tún máa ṣe ọdún Èṣù is not Satan, láṣẹ Èdùmàrè, màámi, pé ẹ̀yin ni lórí ètò yìí, lórí ìkànnì yìí, lórí ètò yìí, ẹ̀yin ni the first obìnrin tó máa kọ́kọ́ jẹ́ wa lórí ọ̀rọ̀ Eléṣù dé yìí. Kí mo fẹ́ sọ, tó bá fi máa di ọdún tó ń bọ̀ tá a máa ṣọdún Èṣù, ẹ̀ wà capable láti fi 5 million sílẹ̀ tí ò sì ní ròyìn lára rárá, níbi tí èṣù ọlá ìlú tá a ti bì sí yín lára dé, á bí ọlá sí yín lára, ẹ máa yí nínú ọlá láṣẹ Èdùmàrè. Àwọn bàbá wa náà tí wọ́n ṣe náà, ẹ̀yin náà máa yí nínú ọlá. Ibi tẹ́ ẹ dé yìí, ẹ tún kọjá abẹ láṣẹ Èdùmàrè. Màámi Sunshine náà ti ṣèwúre fún yín, wọ́n lẹ́yìn ni bàbá wa, ẹ̀yin lọ́kọ wa, ẹ̀yin náà lórí. Torí pé mo sọ fún wọn pé àwọn bàbá wa ti ṣe, wọ́n ti fẹ́ win wa, wọ́n náà á wọ́n lórí ni wọ́n. Ibi tá a dẹ̀ ti pè lórí, wọn ò fi bẹ́ẹ̀ tẹ̀lẹ̀ láéláé. Wọ́n ní kódà nínú ká tún gbà lọ́wọ́ wọn gan ni. Ah, bàbá jè ti gbórí wọlé, bàbá jè gbórí wọlé o, bàbá jè gbórí wọlé o. Ẹ pàṣẹ fún ìjà lọ. Mi ò tí ì rí sent request bàbá mi. Bàbá jè, mo wà live o.
Okay.
I dey talk and say I get person no lórí Facebook. Mo ń sọ fún àwọn olóṣùkà pé mo ní àwọn èèyàn tó pọ̀, torí wọ́n fi mí ṣe yẹ̀yẹ́ látàárọ̀ mi. Wọ́n ní mi ò léèyàn.
Ẹlẹ́yìn fi ya pé ìró pọ̀ dáadáa. Ẹ jẹ́ pé ẹ jẹ́ ń bọ́ sórí láìfi.
Ẹ no, nǹkan kan ni mo fẹ́ béèrè lọ́wọ́ yín, kò dẹ̀ ń ṣẹ̀yìn ni the first person tí mo ti ń pè. So lórí ọ̀rọ̀ Èṣù is not Satan day tá a fẹ́ ṣe yìí, a nídìí ìrànlọ́wọ́ ẹ̀yin bàbá wa àti ìyá wa financially.
Okay. Ìgbà ló fẹ́ ṣe date wọ?
24th of December.
Yeah, I contribute.
Okay.
I contribute now.
Ṣé ti gbọ́ bó lówó ṣe ń sọ̀rọ̀? Okay, yeah, okay. Ìgbà wo ló fẹ́ jẹ́? Okay. Ṣé ti ń gbọ́? Ẹ̀yin olóṣùkà, ṣé ń gbọ́? Ṣé ń learn how to talk bí ọmọ? Mo ń gbọ́ yín, bàbá mi.
Ṣé account Nàìjíríà ni àbí?
Yes, bàbá mi, yes.
Yeah. Màá contribute. Àìṣẹ́ṣẹ́ ní òṣìṣẹ́ lágbá o.
Okay.
Mi ò fi ṣe rárá àtọ̀.
Okay. Ṣé ti ń rí wípé mo mọ léèyàn báyìí? Ṣé ti ń gbọ́ ohun yẹn nìyẹn o? Màá send account number yẹn right away, bàbá mi.
Okay, then, no problem.
Ẹ ṣé, ẹ má bínú pé mo pè yín lórí ètò láì sọ fún yín tẹ́lẹ̀.
No problem. Not at all, no problem.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, bàbá mi.
Àwọn ìyá wa, Màámi Sunshine ti sọ̀rọ̀ ní on behalf àwọn ìyá wa. So ẹ̀yin bàbá wa, you go hear when e don talk am say na una get right to put the money down. Nínú ilé náà tẹ́lẹ̀, ẹ̀yin náà lè put money down. So therefore, hey, wọ́n ti gborí wọlé o, àwọn bàbá wa míì tún eléyìí o. Ẹ jẹ́ kí wọ́n tún gbọ́. Ẹ tún máa gbọ́, ẹ tún máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ẹ̀yin níbí ilé nìyí, a máa fi agbára oníṣẹ̀ṣe, a máa fi hàn yín. Ẹnu mi ò dùn, ẹnu mi ò dùn, ẹnu mi ò dùn, ẹnu mi ò dùn, ẹnu mi ò dùn. Mo àwọn tí mi ò tiẹ̀ tún pè lélẹ̀, tí mi ò tiẹ̀ tún mú, mi ò tí ì ronú dọ́dọ̀ wọn ni. Mi ò tí ì ronú. Àní èṣù ọ̀dàrà ó kọjá anyhow òrìṣà. Ṣó ti yé yín? Èṣù ọ̀dàrà. Of course, bàbá mi, a máa appreciate ẹ̀ pa 20K yẹn ti sanwó èèyàn mẹ́rin nìyẹn fún t-shirt àti fún kí ló ti ń porúkọ ẹ̀, snacks wọn. Ẹ ṣeun, ẹ ṣeun bàbá mi, ẹ ṣeun. Nǹkan kí nǹkan tẹ bá 10,000, 5,000, ẹ ti sanwó ẹnìkan ṣo. 10,000, ẹ ti sanwó èèyàn méjì. 3,000, mo ní 3,000, 30,000, ẹ ti sanwó èèyàn mẹ́ta. Ókè bàbá mi, ẹ ṣé o, àpò yín ò ní gbẹ, a dúpẹ́ lọ́wọ́ yín o. Olódùmarè á bá wa dúpẹ́ fún yín o. Ẹ jẹ́ n wò bóyá tí n bá fúnra mi fẹ́ gbé 100, bóyá ó máa ẹ̀hẹ́n. Bàbá 100, mo ti send kínní. Ok, ó ní ẹ lè darapọ̀ mọ́ wa báyìí. Bàbá 100, ó ní ẹ ní problem, technical problem pẹ̀lú fóònù yín. Ṣé ti rí bẹ́ẹ̀ yẹn? Wọ́n náà wọ́n kàn wo péèjì mi, àwọn rí wípé mò ń sort fún fund. So ẹ̀yin ìyá wa, mi ò ní pè yín torí pé Màámi Sunshine ti sọ wípé àwọn bàbá wa, àwọn ni olórí. Táwa obìnrin bá ti fẹ́, táwa ti fẹ́ ṣá yín nìyẹn o, táwa ti fẹ́ ṣálé yín. Ok bàbá mi, táwa ti ṣẹ́ ṣálé yín, a máa fún yín láwọn oríkì ńláńlá. Àjàní tèmi nìkan, Àjàní tèmi nìkan. Báwo ni àwọn oríkì yìí? Ẹ ò Àlàó tèmi nìkan, Àlàní tèmi nìkan. Báwo ni mi ò ṣe ti rí báyìí? Oh shit, mi ò honourable, mo rí yín bẹ̀ yẹn o, ìyá wa ni wọ́n. Mọ́mí Sunshine ti gba gbogbo àwa obìnrin lẹ̀ báyìí. Ẹ̀yin fúnra yín lè máa pè wọlé tí máa sọ pé iye báyìí lèmi máa fi lẹ̀ o, iye báyìí lèmi máa fi lẹ̀. Ṣùgbọ́n àwọn bàbá wa, mo máa pè yín o. Ẹ̀yin bàbá wa nínú ilé, a máa ń pè yín ni pé lágbájá, kinní kan ti tán o. Màámi Sunshine, ọmọ yín kí yín o. Bàbá Ṣọlá ní kí n máa kí yín o, káwọn máa gbọ́ báyìí. Ok, ẹ ti send the request. Ok, mo ti add yín. Màámi Sunshine, bàbá Ṣọlá ní kí n máa kí yín káwọn máa gbọ́. Wọ́n ní màmá Oòduà gbogbo Chicago.
Ìyá mi, update yo.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Màámi Sunshine, èmi kọ́ ni ẹ máa bá wí o, èmi kọ́ lẹ máa bá wí o, bàbá Ṣọlá lẹ máa bá wí. Àwọn ní kí n máa kí yín bẹ̀. Wọ́n ti kọ́ síbí, wọ́n ní kọ́ ni pé màmá mi, màámi ò kí ń láìkí ariwo, ọ̀rọ̀ wọn ò pariwo rárá. Ok, ó yá, ẹ máa update wa, ẹ jẹ́ kó máa gbọ́ gbàgán, ẹ jẹ́ kó máa gbọ́.
Afrex Limited, mi ò mọ ẹni náà, cause orúkọ company ló dàbò gbé jáde. Afrex Limited, wọ́n ṣe ₦22,853 point 60 kọ́bọ̀. Àdúpẹ́ lọ́wọ́ yín gan, bàbá mi àbí ìyá mi.
Ẹ ṣeun, wọ́n ti sanwó èèyàn mẹ́rin bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
Àbí?
Bẹ́ẹ̀ni. Now, another update, Samuel Omotanwa, 100,000.
Ha, àmọ́ ẹni yẹn Torí wọ́n ti sọ wípé bàbá, ok, bàbá gbìyànjú, yes, àwọn ló máa jẹ́, torí bàbá ọmọ Tàǹwá Samuel, yes, àwọn ni wọ́n kọ narration bàbá gbìyànjú, ó pọ̀ pa.
Samuel Omotanwa.
Owó ti lọ bẹ́ẹ̀ yẹn.
Bàbá wa Bàbá wa tó sọ pé tẹ sọ pé wọ́n san twenty two thousand yẹn.
Brother mi gangan gan. Kílẹ̀ sọ́mà.
Bàbá wa tẹ sọ pé wọ́n san twenty something thousand yẹn, kí lorúkọ wọn?
Bẹ́ẹ̀, Afriex, Afriex Limited.
Ẹ ṣé o, kò ní tán lọ́wọ́ yín o, gbogbo yín pátápátá, àtòní ńlá, gbogbo ẹ̀tẹ̀ ló tóbi lójú wa because àti ẹ̀ lérò palẹ̀ Nígbà tí gbogbo nǹkan ti di wọ́lúkọlù, tí gbogbo nǹkan ti ṣẹlẹ̀ nínú ilé ayé yìí, tó yẹ pé gbogbo nǹkan tí wọ́n nílùú òyìnbó tí wọ́n nílé, so mi ò expect pé a máa rí nǹkan kan.
Gbogbo ẹ̀ ló tóbi o.
Òun ló jẹ́ kí n tún wò pé ẹ jẹ́ n tún lọ máa kí n gbé súnmọ́ wọn o. Àbí àwọn ọdún, because mo mọ̀ wípé gádà ti já ní gbogbo ìgbésí ayé yìí, gbogbo nǹkan ti dojú, ó ti dojú kejì. Oníyẹ máa lọ máa pe everybody lórí fóònù. Ẹ ṣeun o, bàbá hundred, iṣẹ́ dé, ọmọ aláṣẹ jẹ o. Ẹ̀yin náà ti rí pé iṣẹ́ yẹn máa fásì lọ bẹ́ẹ̀ yẹn. Ẹ ṣeun, adúpẹ́ lọ́wọ́ yín o. Inú mi dùn, ayọ̀ mi kún.
Ení yìí báyìí, olóúnjẹ mo ní small chops yẹn, a máa activate ẹ̀ pẹ̀lú nǹkan tó ti wà nílẹ̀ yìí, kó tiẹ̀ máa báṣẹ́ lọ débì kan náà. Tàbá dẹ̀ máa tún ṣe sí i, tàbá rí gbà sí i, a máa tún ṣe sí i fún ọjọ́ yẹn náà ni.
Ẹ bọ Kò tí ì lè ṣe é lẹ̀ báyìí nísìnyí because 24th ó máa bàjẹ́.
No, mo kàn máa fún ní Upfront, bẹ́ẹ̀ni, ó máa no On the 23rd la fẹ́ ṣe, 23rd àárọ̀, nǹkan tó máa ṣe throughout
Upfront payment. Àti ẹ̀ lè dábàá, ẹ wò ó, ní situation Nàìjíríà, ẹ má dábàá pé ẹ fẹ́ change mind yín, bóyá tá a bá rí owó díẹ̀ gbà pé ẹ fẹ́ dáná fáwọn èèyàn, kò lè Coca-Cola lẹ́ ń lọ yẹn o.
No. Chops yẹn náà ni, chops yẹn náà ni, small chops yẹn náà ni.
Bẹ́ẹ̀ ra ráìsì àpò 10, Coca-Cola ní o.
Bẹ́ẹ̀ni, ìyá mi, bẹ́ẹ̀ni.
Coca-Cola ní o. Ẹ jọ̀ọ́ o, ẹ má jẹ́ ká try ẹ o. Mo mọ̀ pé ìyá Yorùbáwùyí wọ́n á gbìyànjú lórí yẹn fún wa. Tó bá ti ṣetán lórí ètò, màá tún bá wọn sọ̀rọ̀, so àwọn viewers yẹn wọ́n á lè tún wọ́n á gbé yín wá sórí ètò. So bàbá mi Adéoyè Ọláwọyè, ẹ káàbọ̀, ẹ bá wa dá sí ti ń bẹ ńlẹ̀ yìí o. Bàbá BK Bodmas, ẹ ṣeun o, ẹ ṣeun, ẹ ṣeun. Wọn náà wọ́n wà proud of bàbá wa ìgbìyànjú, the effort bàbá yẹn. In fact, ó kéré lójú ṣùgbọ́n ó dàgbà níkùn ni. Atátó iyọ̀ dùn, ó kọjá rádaràda. Ó kọjá rádaràda o. Kọlọ́hun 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 jẹ́ ká ga jọ̀tá lọ ní gbogbo ẹ̀yin pátápátá tẹ́tí ẹ̀ ń wò pé ó sì wà lọ́kàn yín tẹ́ fẹ́ ṣe, àtẹ̀yin tẹ́ ẹ ti ṣe náà, láṣẹ Èdùmàrè, porogodo ayé òní jọ lù fún gbogbo wa jó. Àtẹ̀yin tẹ́ ẹ̀ tiẹ̀ wá ní tẹ́ fẹ́ ṣe, ṣùgbọ́n ó ń wù yín, inú yín dùn sí nǹkan tá à ń ṣe yìí, ṣùgbọ́n ẹ ní láti bá wa fi kún, porogodo ayé òní jọ lù fún gbogbo wa jó ní láṣẹ Èdùmàrè.
Àṣẹ, àṣẹ Èdùmàrè.
Ẹ wá wò ó, tó bá máa fi dìwòye ọdún tó ń bọ̀, gbogbo wa pátápátá la máa pójú péjẹ sí financially, physically, emotionally, psychologically, spiritually, láṣẹ Èdùmàrè. Àní pẹ̀dín ọdún wa tó rọ́dún yìí náà ló máa rọ́dún tó ń bọ̀ láṣẹ Èdùmàrè.
Àṣẹ Èdùmàrè, àṣẹ Èdùmàrè.
Nígbà tí ìyá àgbà mi nígbà yẹn ta wà ní kékeré, wọ́n ní tó bá ti dìgbà ọdún nígbà táwọn wà ní kékeré, pé ìlú kan ló ti máa, bóyá òótọ́ ni bírọ́ ni, pé ìlú kan ló ti máa ń kọ orin yẹn, pé tó bá ti dìgbà pé wọ́n fẹ́ ṣe ọdún nǹkan kan, wọ́n wá ní ká tó jẹ̀bà, ká tó jẹ̀rẹ̀ẹ́sì, ó dọ̀dún ńlá, ká tó jẹ̀bà, ká tó jẹ̀rẹ̀ẹ́sì, ó dọ̀dún ńlá. Wọ́n ní tọdún ńlá yẹn bá ti wá dé, tẹ́ ẹ ti gbẹ́nu sókè pé ó yá, ọdún ńlá ti dé o, ó yá o, ká wá jẹ̀bà, ká wá jẹ̀rẹ̀sì ni o. Wọ́n wá ní kò síná dídá ń bẹ̀, kò síná dídá ń bẹ̀.
A dẹ̀ ti sọ pé ọdún ńlá la fẹ́ jẹ.
A dẹ̀ ti sọ pé ọdún ńlá la fẹ́ jẹ nǹkan. Ẹ̀yin èèyàn, ẹ ṣé o. Nígbà tá a sọ pé ọdún ńlá la máa jẹ nǹkan, ẹ jẹ́ ká padà lọ kan orin kò síná dídá ń bẹ̀ o. Ẹ padà jẹ́ ká lọ kọrin yẹn ni wípé ẹ jẹ́ kójú tì wá, ojú ò ní tì ẹ̀yin náà. Ẹ jẹ́ kójú tì wá, ojú ò ní tì yín. Ẹ jẹ́ kójú tì wá, ojú ò ní tì yín láṣẹ Èdùmàrè. Ibi tẹ́gbẹ́ wa ti ń náwó, àní bá wọn lágídí.
Àṣẹ.
Ibi tẹ́gbẹ́ wa ti ń kọwọ́ bàpò tí wọ́n ń ṣe nǹkan, àní bá wọn fọwọ́ rárá láṣẹ Èdùmàrè.
Àṣẹ Èdùmàrè.
Ọwọ́ gbogbo wa ò ní kàn sàlẹ̀ àpò.
Àṣẹ, àṣẹ.
Kì í ṣèpè nìkan ni mo mọ̀ ṣe, mo mọ̀ wúre ṣe náà. Ó kàn yẹn pé ibi afẹ́fẹ́ bá gbé wa ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa, Afẹ́fẹ́ ò kì í fẹ́ kó má kan igi oko lára. Láṣẹ Èdùmàrè, láṣẹ Èdùmàrè, láṣẹ Èdùmàrè, láṣẹ Èdùmàrè. Àní bí tẹ́ ẹ ro kàn re sí àti bí tẹ́ ẹ ro kàn re sí, ire lẹ máa bá bọ̀ bẹ̀.
Àṣẹ Èdùmàrè, àṣẹ Èdùmàrè.
Gbogbo iṣẹ́ yín tẹ̀ ń ṣe pátápátá tẹ́ ẹ fi ń rí owó, ṣe mọ̀ pé lórí ìṣẹ̀ṣe tó bá níṣẹ́ lọ́wọ́ ni òun ni àwọn irúnmọlẹ̀ máa mí sí. Èṣù ọ̀dàrà, ọlá ìlú, tó bá jẹ́ pé lótìtọ́ àti lódodo ọlá ìlú ni, láìpẹ́ láì jìnnà èṣù á jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ọlá ìlú lòun. Á mí sínú nǹkan tẹ́ ẹ ń ṣe yẹn tẹ́ ẹ fi ń rí owó, ẹ rí àpamọ́wọ́ owó láṣẹ Èdùmàrè.
Àṣẹ Èdùmàrè. Àṣẹ.
Oore tẹ́ ẹ bá fọwọ́ yín gbámú báyìí kò ní gbọ̀n dànù lọ́wọ́ yín, àtèmi náà àtẹ̀yin náà àti gbogbo wa lápapọ̀ láṣẹ Èdùmàrè.
Àṣẹ Èdùmàrè.
Gbogbo ibikíbi, gbogbo ibikíbi, ire ire ẹ ire ọ̀tún, ire òsì, ire iwájú, ire ẹ̀yìn, á jẹ́ tiyín.
Àṣẹ.
Láṣẹ Èdùmàrè, á jẹ́ ti gbogbo wa lápapọ̀.
Àṣẹ Èdùmàrè.
Àbùdí ń tolókun o, àbùdí ń tọlọ́sà, àpò gbogbo wa ò ní gbẹ.
Àṣẹ.
Ẹ ṣeun o, àdúpẹ́.
Àdúpẹ́ o, àdúpẹ́.
Àdúpẹ́, dúpẹ́, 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 dúpẹ́.
Àdúpẹ́ pẹ́ òkun.
Tó bá wá di ní ẹ̀mí ọpẹ́ tá a tún wá ń dùn yìí, á tún jù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Á tún jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣeun o.
Ẹ ṣé gan, àdúpẹ́.
Mo fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo wa, gbogbo ẹ̀yin bàbá wa tẹ́yin náà kọ́kọ́ nawọ́ sí wa náà nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ ètò. Ẹ̀yin lẹ sílé gbogbo ilé tó ń ṣẹlẹ̀ yìí o, torí nígbà tá a kọ́kọ́ ṣètò lálẹ́ ẹjọ́ yẹn, tẹ́ bá rántí àwọn bàbá wa tó fi owó sílẹ̀ yẹn, tá a bá rí gbà, ẹ mọ̀ pé ó máa discourage wa.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, àwọn ló motivate wa ká má parọ́.
Àwọn ni wọ́n motivate wa. Ibi tí bí ẹ̀yin bàbá méjèèjì yìí, ibikíbi tẹ́ ẹ bá ti ń nílò pé kéèyàn motivate yín positively láti pé káyé yín lè nílọ síwájú, láti pé kẹ́ ẹ má bàa lè kó rẹ̀wẹ̀sì níbi ọ̀nà rẹ̀ yín, Olódùmarè àtàwọn irúnmọlẹ̀ á rán wọn sí yín. Ẹ̀ẹ́dẹ̀ soríire yẹn délẹ̀délẹ̀ láṣẹ Èdùmàrè.
Àṣẹ Èdùmàrè, àṣẹ.
Ẹ ṣeun, àdúpẹ́.
Àdúpẹ́.
Ẹ ṣé o.
Àdúpẹ́.
Èmi yẹ kó ti dún bẹ́ẹ̀ yẹn, ó yẹ kó tún ti dún gbàgà òun.
Mo tan fóònù mi lẹ̀ báyìí náà ni, tó bá ń wọlé kí n máa mọ̀ straight up.
Ah, eléyìí kẹ̀. Ah, ok, ní náírà lẹ máa receive 20K. Ó máa wọlé. Wọ́n ní kẹ́ má dárúkọ o, wọ́n ní kẹ́ má dárúkọ o, wọ́n ní kẹ́ má dárúkọ o. Wọ́n ti kọ́ you should not mention my name o.
And again, ìyá wa tí bàbá wa tí wọ́n sọ pé wọ́n ní ẹ̀rọ yẹn, ẹ jọ kí lorúkọ náà, so tí n bá orúkọ wọn, so tí n bá ṣùnìkè tí n bá rí, so màá lè sọ fún yín kí n má lọ mix ẹ̀ mọ́ tẹlòmíì.
Mọ́ tẹlòmíì, yes. Hello baba Royal, wọ́n ní táwọn bá rí rìsíìtì yẹn pé kí ni orúkọ táwọn máa rí bẹ́ẹ̀, káwọn má lọ mix ẹ̀ mọ́ owó tẹlòmíì. Bàbá mi, ẹ ṣeun sà.
Mo ti rí 20K yẹn.
So ẹ bá rántí àwọn méjì. Tẹ bá rántí àwọn méjì kan tí mo sọ. Màámi, a wà live ní lórí Èṣù is not Satan, àmà àti da àti balẹ̀ jẹ́ gan. Màámi, ṣe pé òkè ni mò ń bá sọ, àti túnlẹ̀ ṣe àbalẹ̀ jẹ́, ó dàgbà àtúnlẹ̀ ṣe ni àbí?
Àtúnṣe ni o, àbájẹ́ o. Mo ti rí 20K yẹn tọ́lọ pé kí n má dárúkọ yẹn.
Ẹ má dárúkọ, ẹ jọ. Ẹ má yẹ kán fọlọ́pàá gbé mi láti bí, torí wọ́n ń wò wá live.
Ẹ ṣe gan, ìyá wa, dúpẹ́.
Wọ́n ń wò wá live. Bàbá ni o, bàbá wa ni, but ẹ má dárúkọ.
Oh, bàbá wa, ah, ẹ ṣe sà, àdúpẹ́ sà.
Bàbá ìwà lẹ̀sìn wọ́n ní later, so ẹ fìyẹn sẹ́gbẹ̀ẹ́ kan torí mo dá àwọn tèmi mọ̀, mo dẹ̀ mọ̀ pé ó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Bàbá J ní latest Friday, ẹ fìyẹn sọ́kàn. Friday yẹn dẹ̀kẹ̀rẹ̀ ọ̀túnla là ń wò lọ́nkàn yìí. So bàbá ìwà lẹ̀sìn, mo mọ̀ pé yẹn ó máa heavy gan, ó máa heavy. Bàbá yẹn ò kì í ṣe nǹkan kékeré, nǹkan ńlá ló máa ń ṣe. Afọlábí lorúkọ wọn. Wọ́n máa ń ṣe according to his name. No, àgbàgàn kẹ̀.
Ẹ mọ̀ pé bó ṣe máa ń ṣẹlẹ̀ nìyẹn, bó ṣe máa ń dún nìyẹn, bó ṣe máa dún nìyẹn, bó ṣe máa dún nìyẹn. So àwọn èèyàn tí mi ò tiẹ̀ tún rántí bọ̀, mo mọ̀ pé àwọn olólùfẹ́ mi tán bá wo ètò yìí, wọ́n á tún wà, pàápàá jùlọ lórí fẹ́ YouTube, wọ́n á tún wò pé Òòṣàtọ́lá ti yà nǹkan, ẹ jẹ́ n ṣáà pé bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kí n ṣáà pọ̀ ọmọ yìí bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kó má lọ ẹ mọ̀, kó má lọ commit sí mi lọ́rùn, ẹ jẹ́ n pọ̀ ọmọ yìí bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Kò ṣe ó ti ba Òòṣàtọ́lá lẹ̀, eléyìí tó gbé ká wa mọ́lé yìí, ó ti bà á lẹ̀ ẹ́. So eléyìí tá a dẹ̀ ṣe yìí, wọ́n ní díẹ̀ tó nú nǹkan ní nǹkan, díẹ̀ tó nú nǹkan ní nǹkan. Eléyìí tá a ṣe yìí náà, k'Olódùmarè kó bá wa fi ọ̀pọ̀ rọ́pò fún àwọn tó ṣe, torí wípé àwọn tó ṣe, tí nǹkan kan bá tún ṣẹlẹ̀, ṣẹmọ̀ bólódùn bó ṣe tún ṣe yìí, tó nǹkan kan bá tún ṣẹlẹ̀ tó tún kọjá ọgbọ́n òye wọn, tó tún dàbẹ̀ ní pé ibi tán ro kan re sí àti ibi tán ro kan re sí, ẹ mọ̀ pé wọ́n ní tọ̀tún tòsì yẹyẹyẹ fi ń kóre bọ̀ wá sílé. Nígbà tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn bá lọ ṣẹlẹ̀, ṣó ti yé yín, wọ́n tún wò pé àà, wọ́n sì ń sọ̀rọ̀ èṣù náà ṣe tà yìí, ẹgbàá 300K yìí, ẹgbẹ́ agbọ́nràn ìyẹn ọmọ yìí, ó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ láṣẹ Èdùmàrè, bó ṣe máa rí nìyẹn. So àwọn kan máa wà nù wọn tó máa tún wò pé ẹ̀yin ọmọ yẹn dẹ̀ ń pariwo, èèlò gan lẹ fẹ́ ná gan, kí ló ń ṣẹlẹ̀ tẹ̀já gbọ́ràn, ẹ̀yin ọmọ yìí èèlò ni ẹ tún sì wà ń bẹ̀ yẹn, èṣù ti mí sí wa lára, eléyìí tẹ́ sọ lánàá nígbà yẹn ó ti rí bẹ́ẹ̀. Ó yá, ẹ mú bọ́jẹ̀tì yín wá, ṣé kékeré yìí náà lẹ wá kọ tẹ́wàá jẹ́ àgbàdo, ẹ jẹ́ àbáyín times three ẹ̀.
Ó ti lọ.
100. Kí ló tún kù ní ọ̀rọ̀ gbèsè ayé wa ju pé ká máa dúpẹ́ lọ.
Ọpẹ́ ni, ọpẹ́ ni.
Àwọn èèyàn mi máa ní Òòṣàtọ́lá òṣìṣẹ́ pé ẹnu rẹ̀ ò dùn. Ẹ mọ̀ pé ìgbà tí èèyàn bá lówó, tó bá rí owó, ẹnu èèyàn máa dùn. Àwọn owó yẹn ló jẹ́ kẹ́nu mi dùn. Àwọn talent tí mi ò ní tẹ́lẹ̀, wá rẹ̀ pé owó yẹn wá mú talent yẹn, ó wá mú bọ́ síta. Ṣé mo nílùú talent bẹ́ẹ̀ yẹn? Èmi rò pé mo burú gidi gan ni, mo rò pé mi tiẹ̀ fìbì kankan dáa. Mi mọ̀ pé àmọ́ mo mọ̀ pé mo tún níbi tí mo dá sí.
Ó wà lẹ́ o.
Ẹ ṣeun o, ẹ tún ju love and like. Ẹ ṣé o, ẹ̀yin olólùfẹ́ wa, ìyẹn ni pé ẹ gbádùn mi bàjẹ́ bàjẹ́. Ah, owó sáré sọ̀yàn di, owó mà dá o, owó dá o, àbẹ́ ẹ̀rọ lọ́hùn.
Ó brighten everything.
Àbẹ́ ẹ̀rọ lọ́hùn, àwọn obìnrin like owó o, ẹ gbàgbé bó ṣe ń lọ. Mo ń sọ̀rọ̀ bí ìgbà mo ti wà too serious tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo dẹ̀ wá di ọmọdé báyìí, mo wá rẹ́rìn bíi ti sobósobó lórí ọ̀rọ̀ owó yìí náà. Ẹ̀yin èèyàn mi, ẹ mà ṣe o, ẹ̀yin èèyàn mi, ẹ mà ṣe o, tẹ wá fi òun ẹ̀rín sí wa lẹ́nu báyìí. Ẹ ṣe o, ẹ̀yin náà ò ní mọ̀ bànújẹ́ o. Ìyá òmìnira ọmọ Odùduwà, ìyá Ṣẹ́kẹ́ Okùn, àti túlẹ̀ ṣe o. Ìyá Ṣẹ́kẹ́ Okùn
àbájẹ́ o.
Ìyá Ṣẹ́kẹ́ Okùn máa ní ká ní ìyá Ṣẹ́kẹ́ Okùn wà níbí látàrọ, á ní Òṣàtọ́lá, ìbò ló tún gbà yọ yìí, wo ló tún ṣe nítumọ̀ ilé àwọn wà desperado ló gbé dé ni. Desperado ni tèmi o, desperado ni tèmi o. Ah, lórí nǹkan tá à ń sọ yìí, a gbọ́dọ̀ gbọ́ èrè ìtìjú, kò gbọ́dọ̀ díjọ́ yẹn kó dàbí ìgbà tí láì ṣe pé a wà ní cemetery. Abẹ́ mọ̀, láì pa wà cemetery, kẹ́níkàlùkù àwọn ní ẹjọ́ yẹn, mo lọ sí ọ̀dọ̀, mo lọ sí ọ̀rọ̀ èṣù ìsná ṣètàn tó sọ, ṣé là ń fowó ra pure water ni? Ah, nǹkan burúkú ni o, nǹkan burúkú ni o. Ah, kójú má rí bí gbogbo ara lògùn ẹ.
Gbogbo ara ni. Gbogbo ara.
Lẹ́wà ńlá ni o. Kéèyàn kan wá sọ pé àá ti ẹ̀ wá lọ ṣèbọn ní wọ́n máa fún wa ń ṣẹ́ẹ̀tì, àárí ṣẹ́ẹ̀tì gbà, gbogbo ẹ ṣe páíkó ni, ṣe ló ń wo ojú kan tó pín nǹkan. Àá ní wojú, kódà kó ti gbẹ̀yàn kan tẹ́lẹ̀ gan. Ṣùgbọ́n má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó bá di next year, a máa tó bẹ́ẹ̀, a máa jù bẹ́ẹ̀ lọ. Má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀. Ah, in fact, mo enjoy ara mi lórí ètò lẹ́nu.
Exactly.
Mo ìyẹn ni wípé mo dá ní the other room pẹ̀lú ọkọ mi, so mo spice things up, ó wà spicy.
Ó spicy.
Gbogbo makeup yín, gbogbo makeup yẹn, ó wà on point, ó powó wá.
Ṣé lásán ni kéèyàn fi pink sórí, kéèyàn tó wá mú oníná ń tanná oní rainbow sọ́rùn?
Èpè. Èpè.
Ẹnu mi yìí kò jọ dúdú, kò jọ pupa, kò jọ kínní, green ló wà bẹ́ẹ̀.
Tọ̀nàtọ̀nà.
Green mo ṣáná wọlé, kéèyàn wá ṣáná wọlé kó tún má wàá rí nǹkan kan láì ṣe afọ́jú.
Ah, ó dèwọ̀, ó dèwọ̀, ó dèwọ̀, ó dèwọ̀.
Mo ṣáná wọlé ni o, mo ṣáná wọlé ni, ẹ̀yin tèmi, mo ṣáná wọlé sí yín lọ́rùn, ẹ̀ẹ́dẹ̀ jẹ́ kó lọ lásán. Ẹ ṣeun, adúpẹ́.
Ẹ ṣe, àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́.
Adúpẹ́ gidi gan. Wọ́n sọ̀pá sí rice mi, wọ́n sọ̀pá sí rice mi. Abẹ́ ẹ̀rọ náà, wọ́n sọ̀pá sí rice mi. Ẹ ṣeun, mo dúpẹ́. I love you so much. So bàbá mi, ẹ jẹ́ ká fi ilẹ̀ lẹ́nìí, tó bá tún di lọ́la àti wá ṣe wọn pé àwọn ẹlòmíín lè wà lẹ́nìí tó yẹ pé wọ́n máa wò pé ẹ bóyá tó bá di ní ọ̀la.
Tí wọ́n ti ń sùn
Bàbá mi Adégbóyèga Awótalẹ̀, ẹ ṣeun, ẹ káàbọ̀. A ti ṣetán, a ti ṣetán. Àfi tẹ́yìn náà bá fẹ́ bá wa fi kún nǹkan tó wà nílẹ̀ yìí nìkan náà ló kù. Ẹ ṣeun, ẹ ṣeun, àdúpẹ́. Àfi tẹ́ bá fẹ́ bá wa fi kún nǹkan tó wà nílẹ̀, torí wípé orí ètò la wà, ṣùgbọ́n a ti fẹ́ máa lọ lé wa nítorí wípé a ti gbìyànjú. Ibi tí mi ò mọ ìwà yìí nísìnyìí, kẹ́ lè mọ̀ pé mo gbìyànjú gidi gan, gbogbo parí ló ń ro mi. Torí bàbá mi Ògúnṣòlú, Ògúnṣọ̀lú, Ògùn, owó téèyàn bá ti rí owó àti sọ̀rọ̀ gan tó ti yé yín bẹ́yẹn. Ìgbà wo láyé, ìgbà mélòó láyé èèyàn fi ń da téèyàn fi ń rí ògùn ṣọ̀lú, téèyàn tó fi ń di ògùn mọ́yàn lójú.
Ìrọ̀rùn ló máa
Owó là ń sọ yìí, spirit owó lágbára gan. Bàbá mi Adédọ̀tun Bámidélé wọ́n ní "I will contribute." Thank you so much, bàbá mi. Bàbá Ifá ń ṣe kísà Awórìndé, ẹ ṣé o, gbogbo ìwúre yín là ń rí o, àbọrúbọyè bàbá wa o, àṣẹ o, àṣẹ o, àṣẹ o, àṣẹ o. Ẹ̀yin bàbá wa, bàbá Ifá ṣe kísà, ẹ̀yin náà ẹ wá síbẹ̀ o ní ọdún Èṣù Ọ̀dàrà tá a fẹ́ ṣe yìí o. Bàbá wa, ìyá wa Olúbùnmi, ẹ smile, smile, smile ni o. Bàbá wa Tóyìn Lọ́lá, ìyá wa ni o, Àtàlàbí, ẹ ṣeun, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, gbogbo yín là ń dúpẹ́. Bàbá wa Ṣódì mú Ayọ̀mídé, thank you so much, ẹ ṣé o. Owó ló ń jẹ́ kí n máa rẹ́rìn bíi ti sobosobo báyìí o. Tí nǹkan kan ò bá tiẹ̀ pààyàn lẹ́rìn gan, tíyàn bá rí owó, ó mọ̀ rẹ́rìn.
Inú ọkọ̀ máa
Ẹ̀rín sì rédè tẹ̀rẹ̀ wéré ní wéré lẹ́rìn ìmọ̀ràn ni. Ààrẹ rí bàbá 100 gan rẹ́rìn.
Ẹ̀rín mi ó lè fẹ́ yadé, ó lè fẹ́ yadẹ́yìn.
Gbogbo bíi ló ń ro mi lórí ẹ̀rín yìí, ọ̀rọ̀ owó iná ni. Ah, owó lágbára gan. Nígbà tí n bá lówó lọ máa jókòó rẹ̀.
Èèyàn máa rọ ni.
Ẹ wá di jókòó bá ọkọ mi, máa ní à kí ló ń ṣe ẹ́, kí ló ń ṣe ẹ́? Màá ní wo fi mí lẹ̀ jàre. Oya oya, gbà báyìí, gbà báyìí. Tí bá ti gbà báyìí, màá ní "Ah, Ayọ̀ mi, kí ló wá fẹ́ kí n báyìí ṣe lẹ́ǹkan yá ni ẹ̀ o ti wà ókè báyìí ní ìsinmi àbí?" Ah, ọ̀rọ̀ owó ni, lẹ́yìn owó, owó náà ni. Ṣẹlẹ̀ àkókò mi lè ní ìsìn.
Lẹ́yìn owó, owó tún ni.
Nígbà tí máa kún makeup yìí tán lẹ́ẹ̀kan yẹn, mo sọ fọ́kọ mi, mo ní à ọkọ mi ò, mo ní powder mi ti tán o, torí pé gbogbo powder tí mo ní lé ni mo kùn lórí ètò ìní, pé à ètò ìní ìyájọ́ máa lọ fà á ni. So gbogbo powder tí mo ní ni mo kùn sójú yìí. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, àṣẹ, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Màámi Sunshine, I love you so much. Ṣé ẹ gbọ́ pé wọ́n ní kí n kí yín o? Mo ti dárúkọ wọn o. Bàbá Ṣọlá ní kí n kí yín o. Wọ́n ní gbogbo Chicago, ìyálájé gbogbo ìyá Òdua gbogbo Chicago. Mo tún ní kí n jí ẹ̀ṣẹ̀ wọn ní ìfà in case ẹ bá gbọ́ lẹ́ẹ̀kan yẹn.
Ẹ ṣé gan, adúpẹ́, akínyín, adúpẹ́, adúpẹ́, adúpẹ́ pẹ́ òkun.
Bàbá ìyá mi Tóyìn Lọ́lá, ẹ̀yin tí yín violence lẹ́yìn gbé wá. Tí n bá gbé violence wá, wọn ò ní dáwó. Ẹ má jẹ́ kí n tún gbé violence lẹ̀, ẹ jẹ́ kí n rọra máa rẹ́rìn báyìí.
Àbí?
Tó ti yé yín, tí bá gbé violence lẹ̀ ní ìsìn, àwọn èèyàn mi máa tún serious. Wọ́n ti mọ̀ pé wọ́n máa ń serious jù ní gbogbo ìgbésí ayé mi, kò ju seriousness lọ. Ẹ jẹ́ n wà playful lémi. Màmí Bukky Oguns, ẹ ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Ẹ ṣé o, ẹ̀yin bàbá wa. Gẹ́gẹ́ bí màámi Sunshine ṣe ti ṣèwúre fún yín pé orí ni ẹ̀ ní dìrù, ẹ̀ ní dìrù láéláé o, láṣẹ Èdùmàrè. Ẹ̀yin lọ́kọ wa, ẹ̀ ní padà dìyàwó. Láṣẹ wọ́n ní kò sí bí ìyàwó ṣe lè ní tó, ó máa ń gbà lọ́wọ́ ọkọ ẹ̀ ni. Ní ẹ̀yin la láṣẹ lórí ilé yín, láṣẹ Èdùmàrè. Aláṣẹ tẹ́ ẹ jẹ́ yẹn, àṣẹ yẹn Olódùmarè ò ní gbà lẹ́nu yín, àwọn irúnmọlẹ̀ ò ní gbà lẹ́nu yín, àwọn tó láyé wọn ò ní gbà lẹ́nu yín láṣẹ Èdùmàrè. Orí ni yín, wọn ò ní fi yín tẹ̀lẹ̀ láyé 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 láyé. Nídìílé bàbá, ẹ ní padà di ẹni lẹ̀ńlẹ̀. Nídìílé ìyá, ẹ ní padà dẹni lẹ̀ńlẹ̀. Láwùjọ níbi tí gbogbo àwọn ẹgbẹ́ yín tán jẹ́ ọkùnrin tí wọ́n ti ń ṣe nǹkan tó ti ń dùn, tó fi ń dán fún wọn, kò ní ṣòro ṣe fún yín o. Àwa obìnrin náà bá ṣe jẹ́ ìyá, tá a jẹ́ ìyàwó, ibi tá a ti ń jẹ́ ìyá, tá a ti ń jẹ́ ìyàwó, kò ní í bàjẹ́ láṣẹ Èdùmàrè. Ọ̀já tá a fi ń jábí amọ, tá a fi ń pọ̀n ẹ̀yìn ọkọ wa, tá a fi ń pọ̀n àwọn ọmọ wa, kò ní dàrú, kò ní jóná, ayé ò ní dáná sun láṣẹ Èdùmàrè. Àní sọnù, kò ní sọnù mọ́ wa lọ́wọ́. Gbogbo àwọn ọmọ tá a fi pọ̀n, àwọn ọmọ olóríire tí wọ́n máa ṣoríire, tó máa gbógo ẹbí ga, tó máa gbógo ara ga, tó máa gbógo ara wọn ga, tó máa wúlò fúnra wọn, tó máa wúlò fún gbogbo ìlú láṣẹ Èdùmàrè. Bó ṣe máa rí nìyẹn. Àwọn ọmọ wa ò ní yànkú o láṣẹ Èdùmàrè. Ẹ ṣeun, adúpẹ́ o, adúpẹ́ dúpẹ́ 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 dúpẹ́. Bá ṣe jọ rẹ́rìn lé ní ìbá ṣe máa máa rẹ́rìn nìyẹn láṣẹ. Àwọn ọ̀tá wa ló ní ìbànújẹ́ o. Àwọn tó bá sọ wípé ká kú, àwọn ló máa kú. Àwọn tó bá sọ pé ká nù, àwọn ló máa nù. Àwọn tó bá sọ wípé ká dẹni ìtìjú, àwọn gangan ló máa ní ìtìjú máa bá lé ayé wọn ní gbogbo ọjọ́ ìgbésí ayé wọn báyìí ní ojú máa fi máa tì wọ́n láṣẹ Èdùmàrè. Láwọn tó lọ́lá, àwọn tó nílẹ̀, lọ́lá àwọn tó láyé, lọ́lá àwọn tó kọ́kọ́ lu àṣẹ ní orí ilẹ̀ wa, lọ́lá àwọn tó kọ́kọ́ lu àṣẹ lọ́jọ́ tòní, lọ́lá àṣẹ tó lódùmarè fi ṣí èní yìí, lọ́lá àṣẹ tó lódùmarè máa tún fi tì í, àní gbèrè tìjú láṣẹ Èdùmàrè. Ẹ ṣeun o, ẹ wo ẹ̀yin lẹni wọ́n gbé fún yín, ẹ ṣeun, ebi lẹni, ẹ ṣé, mo dúpẹ́ o, ó dìgbà bàbá 100.
Ọ̀yá ìyá mi. Yes Yes ma, ó dàbọ̀.
Ó dàbọ̀ yà. Kẹ́ take care.
Yes ma,
Ó dàbọ̀ bá mi. Yes sir.